أنا العبد الغريق بلج بحر أصيح لربما ألقى مجيبا. أنا العبد السقيم من الخطايا وقد وافيت ألتمس الطبيبا. أنا العبد المخلف عن أناس حووا من كل معروف نصيبا. أنا العبد الفقير مددت كفي إليكم فادفعوا عني الخطوبة.
Imam.
إليكم فادفعوا عني الخطوبة.
Náà.
تأمل رعاك الله مني تحية وبلغ سلامي روح من طيبة حلا.
Gbogbo yẹn pẹ̀lú gbogbo yẹn jòkó, àwẹ̀ wà lára ẹ jòkó torí Ọlọ́run.
وقف عند ذاك القبر في روضة التي تكون يمينا للمصلي إذا صلى. وقم خاضئا في مهبط الوهي خاشئا.
وخفض.
وخافض هناك صدر واسمع لما يتلى. تراني أراني عند قبرك واقفا.
Ẹ wá bò mí lẹ́yìn.
يناديك عبد ما له غيركم مولى.
Imam tá a lọ wé ní ọ̀nà Saturday college ńkọ́ náà.
وتسمع عن قرب
Ẹ gbàgà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yín.
صلاة كمثل ما تبلغ عن بعد صلاة التي صلى.
Haji Thabit. Ẹ fún abúlé ilẹ̀ tí wọ́n ju àwọn.
نبي الهدى.
Àwọn tí a máa nù jòkó nù.
لولاك لم يعرف الهدى.
Ó dé jòkó.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Gbogbo wa tí Ọlọ́run ní ká wà níbí. Ẹ fúnrúgbìn irúgbìn rere, ẹtùrẹ́ lómi fúnrúgbìn bú. Ìmáàmù lé ìyá mi nù.
Akramakumullah birahma wa bil afiya.
Ìmáàmù gbogbo wọn, gbogbo àwọn.
ولولاك لا والله ما كان كائن.
Tá a wà ní al-imam asheikh al-imam
Al-Imam Ali
Ali Adébáyọ̀.
Adébáyọ̀.
Alẹ́ pé Abdul Aliyi torí pé Aliyu min asma'ihil husna.
Akramakumullah.
Tá a wà níbi Memorial Mosque wọ́n bí.
Bẹ́ẹ̀ni.
Tí àwa bẹ̀rẹ̀ asheikh al-imam Ali Islamic Foundation.
Foundation. Akramakumullah.
Ẹ má dàpọ̀ o. Mọ́sálásí ń bẹ tá a ti ń kí jímọ̀, tá a ti ń kírun wákàtí. Ṣùgbọ́n eléyìí Islamic Foundation ni Tí mọ́sálásí ń bẹ lábẹ́ rẹ̀, tó ṣe pé ilé kéwọ́n náà tún wà lábẹ́ ẹ̀.
Foundation ni. Bẹ́ẹ̀ni.
إن شاء الله.
Torí lọ́dún tí ń bọ̀, gbogbo ọmọ ilé kéwọ́n tó wà ládùúgbò ìtòlú kálukú dálẹ̀ alifati aha, tí àwẹ̀ bá ti bẹ̀rẹ̀ àbí táwẹ̀ bá ti kọ̀ọ̀sẹ̀ kan táwẹ̀ bẹ̀rẹ̀, wọ́n máa ṣe competition Al-Qur'an.
Ìdíje.
Irú ọjọ́ òní ni wọ́n máa gbẹ̀bùn.
Àfọ̀nlẹ́bùn.
Gbogbo àwọn ìyá alásàlátù àmọ́ bí ẹni tá a mọ̀.
Tá a mọ̀ ẹni tí ó gbẹ̀rọ ó gbẹ̀rọ.
Ẹni tí ó gbẹ̀rọ ó gbẹ̀rọ.
Ẹni tá a fún mọ́kà á fún.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gba deep freezer á sí.
Tí ó máa fi di kùnú.
Because a lè máa ṣe wá àsìkalẹ̀ kó má ṣe empowerment.
Scholarship.
Scholarship gbọ́dọ̀ wà láti fi encourage ọmọ tálíkà. Ó gbọ́dọ̀ máa bẹ lómi orí rẹ pé kò rẹ́ni tọ̀. A sì láàfẹ́ kó yọ ọmọ bú gbàwó ni òní ya wèrè sí. Ibi náà láti máa mú ọmọ kọ̀ọ̀kan méjì méjì lọ́dọọdún.
Lọ́dọọdún.
Ẹ̀yin afúnilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kọ́ lé secretary. Ibi náà láti máa ṣètò àwọn opó. Tààrà kò ráìsì bíi 100. Ẹ̀yin opó ẹ bọ́ sẹ́gbẹ́ kan.
Karamakumullah.
N tẹ́ fi máa jí sáàrì ní táwọn fi parí. Because ìmọ̀ ti pọ̀ nínú Islam. N ta láàkì náà ni àmójútó àmójútó kò sí mọ́. Nígbà tá a bá lọ́mọ kékeré tó ka Kùránì tó jáde ìdarí tí wọ́n ń ṣe ọ̀kadà, ó ti dájú pé kò lè fi kéwú jẹnu.
Bẹ́ẹ̀ni. Díẹ̀ díẹ̀ ní.
Torí nígbà tó bá padà sídìí kéwú, kéwú ti tán lára ẹ̀.
Ti gbàgbé ẹ̀.
Ta ni ó wàá sún síwájú tí ó fi di àáfàá gidi? Irú bí láti máa dìtámì rẹ̀. Kí sẹ́kẹ́tìrì máa kọ́ kalẹ̀. Ẹ̀ gbọ́, aims and objectives.
Karamakumullah.
Ṣé mo gbà á?
Èèbó yín lè ń bò.
Láwo kéwèé. Kí ló dé tá a fi gbé ìjókòó ìkalẹ̀ coordinator? Torí mi ṣe nǹkan láì sí èmi àti àjẹsí mi Ali àti sọ̀rọ̀ tó pọ̀. Ìjókòó yìí ti ju bá a ṣe jókòó yìí lọ.
Bẹ́ẹ̀ni.
Yóò gbòòrò gan.
Àmín.
Ibi náà láti lọ ra lẹ̀ tá a tún ti kọ́ nǹkan mi ńláńlá. Because kò dáa kéèyàn máa ronú jábútẹ́. Wọ́n sì ní kọ́lọ́ ń jẹ́ ọkọ́ lójúlé kan àtààbọ̀. Ta ni wù ọ́ ta ló ń wò tọmọ bá pọ̀ tán sẹ́ẹ̀ máa sun abẹ́ bẹ́ẹ̀dì ni. Ọkọ̀ kalẹ̀ bọ́ọ̀ bá tiẹ̀ tí ì lò àwọn tí ò lò ń bọ̀.
Karamakumullah.
Kò sí téèyàn sì tó bá dáa tó lè waste. Irọ́ ni. Wọ́n ní mo lọ́kọ̀ tó pọ̀, wọ́n ń sunkún. Mo á travel jò ní ìkan yọwọ́. Mo á ló dáa bí ṣe ń wo yín nísìn, ẹ máa gbé mi bọ̀ nísìn. Yóò bá pé méjì ṣé ń ti ọkọ̀ láti kọ̀ǹtàdílẹ̀. A sì ní ẹtọ́ láàánú. Níbi tá à ń lọ jìn kábẹ́rẹ́ wá sí.
ولولاك لا والله ما كان كائن.
Kọ́ọ̀bẹ̀. Àsáwẹ̀ òdígọ́ǹbẹ̀ lọ́wọ́. Káwé tó dé máa rè kíkà ni ó lè gbòde mẹ́rin lójúmọ́. Bàbá ńlá pléyà lè wọ́n.
Bẹ́ẹ̀ni.
ولم يخلق رحمن جزءا ولا كلا.
Bẹ́ẹ̀ni. A bá pe àdúrà bẹ̀rẹ̀ mi gan.
Yóò lọ.
Wọ́n lọ pe Kùránì bẹ̀rẹ̀ mi.
Kùránì bẹ̀rẹ̀ mi. Yóò àkèmọ́dì níbì kan. Yóò máa tọ́ Ọlọ́run ṣe mọ́tò sì ti wà epo ni epo nìyẹn ò jẹ.
أناديك يا خير الخلائق والذي به ختم الله النبيين والرسل صلى عليك الله يا عدناني.
Karamakumullah.
Coordinator.
يا مصطفى.
Mustapha.
يا صفوة الرحمن.
A kí Ọlọ́run.
Allah.
Bẹ́ẹ̀ bá ti kí kò sọ̀rọ̀ o. Torí mọ́ṣáláṣí àwà yìí, mọ́ṣáláṣí bàbá mi wá sí ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí ó bẹ̀rẹ̀ wá sí ní 3:30 lóru dàṣùbà. Bóun bá há kò ní dákẹ́. Bàbá wa Adébáyọ̀.
Bàbá Adébáyọ̀.
Níjọ́ tí bàbá náà ti lọ ààrẹ tí ó kọ́ sí wọn mọ́. Ṣèbẹ́ wọn ní rí Ọlọ́run ò sí ni irú èèyàn gidi náà wọ́n. Kẹ́lẹ́mi náà tún dáyà kọ́ bó ṣe ní òtútù. Bàbá wọn wọ sweater báyìí ló máa gbà pẹ̀lú ọ̀rọ̀.
Allah.
Àwọn ni wọ́n jí gbogbo ọ̀fà. Téyì bá ń ṣẹlẹ̀ lẹ́yìn wọn a sì pé Ọlọ́run ọba ṣẹ̀san ni al-jazā'u min jinsil 'amal.
Karamakumullah.
Wọn tí èèyàn bá ṣe lẹ̀san ó ti bóde. Ọlọ́run tá a dúpẹ́ fún lọ́ba tí ì jẹ́ èèyàn gbé. Ọba tó lóun ń wò wá, àsọ lóun ń wò wá. Ẹ gbọ́. Ayin Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó bá ti yànbó ìmọ̀ ní. Àwẹ̀ ti dára kọ́.
يا ربي بالمصطفى العدناني.
Yàrá kìbá.
يا المدينة قاصدا.
Baligi.
بلغ سلامي على النبي محمد.
Ẹ wí ni.
بلغ سلامي على النبي محمد.
Mo rò pé yòǹbó ẹ̀ ni.
يا راكبا نحو المدينة قاصدا.
Náhàwàlì Madina.
بلغ سلامي على النبي محمد.
Ẹ yòǹbó ẹ̀ mọ́ nẹ.
بلغ سلامي على النبي محمد.
Ẹ yòǹbó rẹ̀ dáadáa. Mo kí gbogbo ọ̀ràn bàbá wa Adébáyọ̀. Mo kí gbogbo ẹ̀yin ilé ajẹ́lẹ̀. Tọ́jú ọmọ ẹ̀ àti wà lójú wá sí.
يا راكبا
Má jẹ́ máa wo bẹ́ẹ̀ jù dákun.
نحو المدينة قاصدا.
Gbé lẹ́yìn mọ́ṣáláṣí lọ́dà lò.
بلغ سلامي على النبي محمد.
Ẹ yòǹbó rẹ ní.
بلغ سلامي على النبي محمد.
Imam. Mo kẹ́yìn ọkùnrin ajẹ́lẹ̀ gbogbo ẹ̀yin Adébáyọ̀, mo kẹ́yìn ìyá wa. Ẹ̀yin tí wọ́n fi ẹ̀jẹ̀ mímọ̀ bí tí ò sí rèégbè nínú bí wọ́n ṣe bí yín.
وقل السلام
Ẹjọ́ lọ.
عليك يا علم الهدى.
Tí ì bá ṣe ẹni tó tán sínú mi yányán bí ṣe ń tì lọ nídìí òpin nísìn. Mo kàn wọlé, mo kàn jáde, kódà lójú já àwọn ọlọ́pàá mi lẹ̀. Wọ́n fẹ́ lọ ké sí ẹ, mo ní wọ́n ṣe dààmú dé ní ẹ̀fín lẹ̀ ẹ̀fín lẹ̀ tí mo kàn padà wá.
وقل
Torí n lè fara mi wé tiẹ̀ special made lèmi.
وقل السلام عليك يا علم الهدى فهو الشفيع لكل عبد مرشد.
Farid kò gùn kẹ̀kẹ́ débi ni. Látọ̀ ó dáná.
يا راكبا نحو المدينة قاصدا.
Àti mú ìdí nìkan. Wọ́n ń gbọ́ mi ọmọ mufti ilé náà ti gun kẹ̀kẹ́ wá.
بلغ سلامي على النبي محمد.
Abẹ́ ẹ̀rọ ọmọ wọ̀nyí ni.
بلغ سلامي على النبي محمد.
Ẹ fọkàn balẹ̀, wọ́n pè wò ní dáadáa báyìí.
Àmín.
Àtọ́ aríla ẹbẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìṣẹ́jọ́ yìí náà gbà nù.
Wọ́n lóun bàbá wa bàbá wa là ń gbọ́ yìí.
Èèyàn tí wọ́n á gun kẹ̀kẹ́ wá láti ilé lọ́lọ́.
فقل السلام عليك يا علم الهدى فهو الشفيع لكل عبد مرشد.
Ìyá wọn lórí kẹ̀kẹ́ bá ń kó ló bá jẹ́ tán. Ẹ̀yin tí ẹ gun kẹ̀kẹ́ wá wà sí kéékèèké yìí.
وقل السلام عليك يا علم الهدى فهو الشفيع لكل عبد مرشد.
Yóò dáa fún ọ. Mo kí bàbá wọn ọlọ́fà.
Kábíyèsí.
Mo kí gbogbo àwọn àáfàá wa, àwọn jìnkò jìnkò.
Karamakumullah.
Àwọn tí wọ́n sọ̀kalẹ̀ sí wa lára. Ẹlòmíín jẹ́ tí ò lọ lé kéwú, ara gbẹrẹ fún ló gbé lọ. Wọ́n dánlódù kan sí láàrin pé máa mọ̀. Kódà ẹlòmíín jẹ́ tí ò lọ lé kéwú bí wèrè náà wọ́n lọ wọ́n dé lókun ni. Kéwú náà fi sọ́dọ̀ ọmọ gidi dídì ní sílẹ̀ lòmíín ọ̀dọ̀dọ̀ yóò rí. Ilé kéwú náà ti gbé yọ náà.
سلامي على أهل العلوم فإنهم.
Mo kẹ́yìn jàmáà àtàjọ wà ń bí tàǹjọ́ nínú àwẹ̀ láàyà pẹ̀lú tó dáa, àmì ń ta tẹ́tẹ́ lọ nísìn.
Wọ́n sì náà gbààwẹ̀, wọ́n bá gbààwẹ̀, wọ́n máa sára wọn ládàá lánàá. Àwọn ọmọ tí wọ́n ti mú kókó gidi láti sàárì. Wọ́n ti sun gọ́ọ̀mẹ̀ntì àti agboolé mọ́júmọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fi bí ẹ mọ́. Àwọn ń bura wọn ní nǹkan, wọn ò tiẹ̀ mọ̀. Torí dead body náà ń gún ní nǹkan, kì í ṣe ẹran tẹ́jẹ̀ ń sàn bẹ́ẹ̀ mọ́, wọ́n ti di wèrè.
Ẹ̀jẹ̀ gan ò jáde.
Bólẹ̀jọ́ ti jáde, ẹ tó ti mutí kọjá kádàrá. Àwọn tẹ́ mo fònà gáwó, ikú la gbọ́ àgbà rẹ̀.
سلامي على أهل العلوم فإنهم مصابيح علمي بل نجوم سماء.
Coordinator. Mo kí coordinator wa, mo kí Adel Kabir. Kí Mo kí àfa mọ́sálásí, kí ló kọ́ mọ́sálásí tí Haji Ibrahim alewakata tira ìfẹ̀lẹ̀ yìí náà ti ń kírun Memorial Mosque tí ọ̀rẹ́ wa Haji Tajudeen tó wà ní USA tó kọ́, ọlọ́fà àlùbáríkà sí náà.
سلامي
Mo kí àfọ olówó.
Àlá.
Ọlọ́mọ sèmi lólósì o. Ẹ tó bá dé Jos tó lò máa fọ olówó, irọ́ ló pa. Àbí tó bá dé Kaduna, ọgbọ́dọ̀ máa fọ olówó ẹ jọ̀kọ́.
بهم يقتدي، بهم يهتدي من يقتدي بعلومهم.
Gbogbo ẹ̀yin ìyá yìí ni mo kí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo dá kínú yín, ẹ tún gbọ́dọ̀ yá fọ́ọ̀kọ́nà.
ويرقى بهم ذو داء علة دائه.
Ajá Sàmíyá. Bàbá dáyàn.
Gbogbo àdúgbò wa.
Bẹ́ẹ̀ni.
Màmá wọn ní máa kágbá kan kò tí tó bá ojú wíńdò láti máa ra nǹkan. Bàbá wọn ní ìyá fọ́ọ̀kọ́nà. Gbogbo àwọn tó bá jẹ́ àpọ́n tá a fẹ́ ra búrẹ́dì àtẹ̀pà jẹ ká tó sùn náà máa kan wíńdò, màmá àní mú fún wa, má jẹ̀bi ó pọ̀ kú.
بهم يهتدي من يقتدي
Àti Gàníyà tó ń wà ní Zamfara.
بعلومهم ويرقى بهم ذو داء علة دائه.
Abdulfati àti Thabit. Bàbá ńlẹ̀ ajẹ́lẹ̀ kí làwọn yanjú lónìí.
Ẹ máa mọ̀ kọ́.
Ẹ máa mú nǹkan ajábìnrin àti ìdíkọ̀ nù.
Àmín.
ويحيا بهم من مات.
Muhaimin. Ó ti tóbi, ó ti fẹ́yàwó.
Wọ́n ti jọra wọn fa. Wọ́n tẹ̀léra wọn ni ah ah, wọ́n ti ń wojú látàárọ̀.
Ẹ máa mọ̀ kọ́. Ó ṣẹ̀ṣẹ̀ ìyàwó ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ìyàwó ni àwọn táwọn ẹgbẹ́ nìyí.
Bẹ́ẹ̀ni.
Abájọ tára ṣe dimudimu.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Wọ́n jọra wọn gan. Bí wọ́n ṣe máa ń ṣe òun náà mùsùlùmí náà nù.
ويرقى بهم ذو داء علة دائه.
TK. Ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú lónìí pọ̀.
Akramakumullah.
Ṣùgbọ́n màá kí bọ́ra wọn.
Bẹ́ẹ̀ni.
ويرقى بهم.
Ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú pọ̀. Sheikh Lukman al-Hakim.
رضي الله تعالى عنه.
Àwọn tí ìlàkàlà ànábì Ọlọ́run ni, àwọn kan ní kì í sànábì Ọlọ́run.
لقمان واسكندر ليس أنبياء في أرجه الأقوال لكن أولياء.
Ee. Àfa ńlá.
Akramakumullah.
Èmi náà máa bá a sọ pé kì í sànábì Ọlọ́run, ṣùgbọ́n mo wá wo késẹ̀tì kẹ́ńjọ ní tí Alájí àgbà ní ànábì Lukumanu níjọ́ mo ti sinmi ẹnu mi.
لقمان واسكندر
Ta ni ọ́ tó kó máa fà rẹ jóná? Ọ́ parẹ́ pátápátá ni.
ليس أنبياء
Akramakumullah.
في أرجه الأقوال لكن أولياء.
Akramakumullah.
Mo wá kí àwọn ọkùnrin Haji Hashim gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Al-Khalifa.
Al-Khalifa tó wálẹ̀ bẹ́ẹ̀ tó lórí Haji Taslim Ali.
Bẹ́ẹ̀ni.
Haji Taslim Ali ẹ̀ má pé báyìí ni ó wáyà báyìí, ah, ṣé wàá jọmọ àfa lọ ní tí wo nǹkan fún arọ́sọ̀ mo tún di dókítọ̀, ó kọ́ mọ́ṣáláṣí, ó kó jọjọ. Odidi ẹ̀mí ni ẹ máa gbé tẹ̀lé mi ká ti bá ń travel nígbà tí kò tí ì sí àìrójú tó báyìí lẹ́nu iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ sí wá àtijọ́ kan nìbàdàn.
Nìbàdàn.
Àgbà Old Road.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ni.
Àwọ̀ kan báyìí làwọn olè ń pààyàn lọ́tẹ̀ ń dáná. Ẹ̀ ń lọ ọ̀dà pẹ̀lú ìgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Àbí ń gbà?
Akramakumullah.
Ńlẹ̀kùn méjì sọ̀kí ń sọ. Wọ́n tó ń kúrú mọ́lẹ̀ báyìí àmọ́ ń sá pìtìpìtì rí. Àtẹ̀sílẹ̀ mi àlì yìí ó bá àwọn sì ń wa ọkọ̀. Fíàm. Ọwọ́ ọkọ̀ bá ṣe kàá mo ní nǹkan dé. Bá a ṣe gbé díẹ̀ díẹ̀ nù. A lọ Ìbàdàn lóru fa.
Bẹ́ẹ̀ni.
Nasfat.
Nasfat, bẹ́ẹ̀ni.
Tá a ṣe ní stadium kí ni
Adamasingba.
Ọjọ́ ńlẹ̀mí àti ònú làkìmú pàdé. Ọjọ́ pé a ní wàásì ni. Bàbá wa ní lórílẹ̀ ayé yìí náà. Látún ti rí èèmọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ̀kún lèmi sílẹ̀. Ẹ máa sí mi lẹ̀ fún tó bá ti wá.
Máa pèsè wàásì lọ́dọ̀ mi.
Máa pèsè wàásì ẹ̀ ẹ̀yin ọmọ mi ẹ̀ tó kẹ́ máa pèsè wàásì. Ń wọ́n mọ lórílẹ̀ ayé yìí náà.
Lọ́fà náà.
Lọ́fà náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mẹ̀ṣẹ́ ìdáhùn bá tí wọ́n pè àti wàásì ní Kaduna.
بسم الله الرحمن الرحيم.
Ọmọ ọ̀fà kan ló jọ pè wá.
Fagade.
Fagade ló pè wá. Dáhùn bá tí.
Ní Kabir Jìnnà.
Gbàtọ́ sì fẹ́ sa àfà West Africa jọ tí wọ́n dín kò tí wọ́n dín kò.
Bẹ́ẹ̀ni.
Tá a lọ gba àwọ́dù ní Katsina. Èmi ṣé Dáhùn bá tí àjọgbà àwọ́dù jọ kan náà ni.
Bẹ́ẹ̀ni.
Gbàgbé ẹ̀. Now.
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله.
Ẹ gbọ́.
Akramakumullah.
Merit Award House l'Abuja àti bàbá wa Ambassador Ọlágúnjú lájọ gba àwọ́dù jọ kan náà àti ọba Lingi àti àwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ àbá ńlájọ èmi nìkan làáfáà tó wà láàrin wọn.
Bẹ́ẹ̀ni.
ومن يشكر فإنما يشكر لنفسه.
Kí là ní dúpẹ́ fún lójú ọ̀nà wáàsí náà ni.
ومن كفر فإن الله غني حميد.
Coordinator. Bàbá lábẹ́lẹ́lẹ́ mo kì í. Ẹ̀sà ọmọ ẹ̀sà.
Afanla.
Àfa ńlá àfa ńlá fún mi lẹ́yìn. Bí mo ṣe travel dé nísìn wá bẹ́yìn jẹ́ di ọmọ mi ní àfa ńlá ló gbé wá. Ẹ mọ̀ ẹ jẹ́ yín gidi.
ولقد آتينا لقمان الحكمة.
Bẹ́ẹ̀ ni ntánilá fún bàbá ẹni.
أن اشكر لله.
Ó ní sẹ́yìn ni ó fún màálù sí rẹ kí ni wọ́n fún mi rí. Lẹ́yìn kọ́ sàsí. Ẹ̀yin tẹ́jẹ̀ tẹ́ màsó lásàmú kí n tiẹ̀ ń bẹ̀. Wọ́n lásàmú ní ìjẹ́ ni.
ومن يشكر.
Ẹ̀yin yá wa. Ọlọ́run yìí ṣe Lukman al-Hakim. Táyé sáńkà tí fún mi àbí kí n máa fi yí ìnojú.
ولقد آتينا لقمان الحكمة.
Ṣé Lukman ẹlẹ́kẹ̀ẹ́ kọjú sí mi.
Naam.
Ọlọ́run ní àwa la mọ̀ọ́mọ̀ ẹ̀sùn bí kí ni bàbá rí nǹkan bù tó rẹ Ọlọ́run ní ẹ bu ẹran sára.
Bẹ́ẹ̀ni.
ولقد آتينا لقمان الحكمة.
Ikima gan ni.
Alápánu.
Allahu Akbar. Ọlọ́run ṣe Lukman.
Ṣé Lukman.
Mo ká àwọn officers mi. Hand officer.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n mójútó mi wọn ò dá mi láàmú. Ọlọ́pàá mi àmutí yóò àmọ́ tọ̀ sí ni lá.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́sìn pọ́nmi wọn ò parun jẹ́rí.
Bẹ́ẹ̀ni. Ní ìwà kọjú ìbọn sáwọn máa kéwú.
Ẹ̀ ńgbà tó bá yó yóò kó bá lu ẹ̀.
ولقد آتينا لقمان الحكمة.
Ẹ̀yin ìyá àwọn ẹ̀bí mi.
Akramakumullah.
Sheikh Lukman òun làkọ́kọ́ professor lórílẹ̀, the professor of all professors. Ǹjẹ́ òun ló gba professor? Ǹjẹ́ òun gangan ló gbà á?
Jọ́ wo ni?
Àmì fati. Ìwọ ni kí n fi máìkì tó ní tó bá ní í ṣe ni máa ṣe.
ولقد آتينا لقمان الحكمة
Èsè. Èsè.
أن اشكر لله.
Àtẹ̀sí mi ò.
Tí pè ọbẹ̀ lójú jẹ̀mọ́. Ṣé Lukman náà láàfáà?
Akramakumullah.
Ẹ gbọ́.
Naam.
Ó wá wà lọ́dọ̀ àfáà. Níjọ́ tó wá jáde léke tí ó gba ṣàhádà, tí ó gba ìwé certificate. Àáfàá rẹ wá ní kí wọ́n lọ mú òrúkọ kan wá. Wọ́n wá pa òrúkọ. Ó ní wọ Lukman lọ mú un tó dùn jù lára ẹran yìí wá. Wọ́n ti kún kalẹ̀. Lukman wò fa, ó kàn mú ahọ́n ni. Ahọ́n ẹnu. Kò wá rìlíìsì ẹ̀ tó yẹ pé oṣù 6 mi. Wọ́n tún wá pa orúkọ mi. Ó ní lọ mú un tó korò jù lára ẹran wa, ó tún mú ahọ́n.
Allahu akbar.
Àfáà ní kí ló dé? Ó ní báyé èèyàn ò bá da ọ̀rọ̀ ni ó sọ. Bórí èèyàn ò bá sì burú bí ọ̀rọ̀ lẹ́tì mà ń ló jẹ́ mú ahọ́n. Ó ní lónìí ọdẹ Akeem máa jẹ́ ọ̀jọ̀gbọ́n. Náà fi pé Lukman al-Hakim. Lukman the professor.
Akramakumullah.
ولقد آتينا لقمان الحكمة.
Ṣé Lukmanu? Ọlọ́run láà fún ní ìmọ̀ gidi, wisdom tààrà, ìmọ̀ àmọ̀lò tó ju tẹgbẹ́ rẹ lọ.
Akramakumullah.
Lára ìmọ̀ tó wá dá lẹ́lẹ́ gbọ́ lónìí. Èyí tó sọ nu Kùránì fọmọ rẹ nìkan gbé ká ní gbé ká ọ̀rọ̀ tó sọ tó wà lọ́wọ́ èmi nìkan ẹ̀ ó lé ní 2000. Mo ti kójọ, mo kójọ, ó lé lẹ́gbẹ̀rún 2. Àmẹ́jẹ kadìẹ fún yín bẹ́ẹ̀ lónìí.
Nínú hikima.
أن اشكر لله.
Nínú hikima ṣé Lukman, nínú wisdom ẹ̀, ẹ jẹ́ fún yín ní díẹ̀ lónìí.
أن اشكر لله.
Ọlọ́run láwọn àlà kọ pé kó máa dúpẹ́ fáwọn Ọlọ́run.
Àwa ni.
Akọ.
Akọ.
Àtẹni tí ìbá dúpẹ́ àsólòsì ni. Ìwọ ń sọ pé ẹ ìgbà táwọn ẹ ti dé sẹ̀mú lásán náà ń jẹ ọ̀rẹ́ ran jẹun. Èèyàn kò níyàn tó ní gbogbo nǹkan tí ò lẹ́nu tí ì jẹ. Látẹ̀lé mi àlè. Ẹ wọ́n tá a fi tíráfù ká ni.
Bẹ́ẹ̀ ni. Àbí lọ́nà Kútọ́nù.
Àbí lọ́nà Kútọ́nù. Ẹ wọ́n tá a jọ tíráfù ká.
Wọ́n ń fèrè ni.
Tá a wọ Kútọ́nù torútorú. Ẹ má rò pé a jìnnà síra wa. Nígbà tí sẹ́pọ̀ ni àjọ tíráfù káàkiri ayé ni.
Bẹ́ẹ̀ ni. Jọ́ ni wọ́n tẹ́ bàtó sàn báyìí.
ومن يشكر
Ní àjàṣe Porto Novo.
فإنما يشكر لنفسه.
Ọ̀pọ̀lọpọ̀ ò lè mọ ìgbà tó dọbẹ̀ ní ẹ̀ ń wò ni. Wọn wà tí ń sanná níká.
Wàláì.
ومن كفر فإن الله غني
Wí dáadáa. Ẹni bá dúpẹ́
Tó dúpẹ́.
حميد.
Ó dún fórí ààrẹ.
Ó dúpẹ́ ara ẹ̀ ní.
ومن كفر
Ẹni bá sì lọ́lọ́run ò ṣeun.
Tó sàìmóore.
Kí ló fẹ́ fún Ọlọ́run tẹ́lẹ̀?
فإن الله غني حميد.
Jàmáà, kí ni ó fún Ọlọ́run?
فإن الله غني حميد.
Ọlọ́run wọlé Gani yìí. Ganiyun anil alamina. Ọba tó rọrọ̀ gbélé pa ní tá a fẹ́ ṣe a lè wúlò fún. Tọ́rọ àka àdìbò yẹn lọ́lọ́run. Ẹnìkan ò sì kápá rẹ̀. Ìfẹ́ fẹ́ ṣe ní òsè. Bí ààrẹ wá sí tó tó àràǹtà tóun láàrẹ tí wọ́n ṣe búra fún yìí. Àwọn tó jùlọ tó ń bẹ. Tó bá ṣe tí wọn ò fẹ́ lónìí, wọ́n lè má búra mọ́ láì.
Bẹ́ẹ̀ ni.
Yóò máa bọ̀ wọn kí wọ́n búra fún wọn nípa ẹ má sọ̀rọ̀. Ẹ sáà jẹ́ àgbà tá a fẹ́ gbà dáadáa o.
Ẹ̀rí tó náà pipe low.
Ẹ̀rí tí ò sọ̀rọ̀ mọ́. Wọ́n ti ṣe orientation pé wọ́n sọ̀rọ̀ mọ́ o. Dákẹ́ kọ́wọ́ rẹ̀ gbàǹtọ́ gbà náà ni o.
Ó tẹ́kù dáná o.
Nàìjíríà. Asọ̀rọ̀ ànádìrú mi kílò tó mọ́. Babangida fẹ́ gbé Fabiola ọ̀ tó kọ́ ṣe ni. Wọ́n bá ṣe nǹkan dàrú fún ọ. Ológun fa tó ń ti káàkiri wọn gà lóje. Èyí àdàgbàmọ̀dánú tá à ń bú ikú ò pàfọ́ọ̀mù. Ó fẹ́ pàfọ́ọ̀mù. Àwọn wèrè ló kóòtù níbi tó wà tó wọn jí mọ́ tí ó ṣe mọ́.
ومن كفر فإن الله غني حميد.
Àtolórí efele.
فإن الله غني حميد.
Tí ń dà á láàmú.
Ń dà láàmú.
Akramakumullah.
Àdàgbà má dànù.
Àbí?
Kọ̀ọ̀kan tó bẹ́ẹ̀ bá pẹ́ nípò yíya wèrè ni.
Àbí?
Ó wá bí ba ṣe pé ó dàgbà kò dànù, ọ̀hún yẹn ràn fá títí. Gbogbo nǹkan àṣírí Nàìjíríà fẹ́ wà lọ́wọ́ rẹ̀.
Láàyè owó.
Ọ̀fíìsà yìí owó tó ṣe pé páwà ti dọ́wọ́ rẹ̀. Àdàgbà má dànù.
Àwọn láì díà ọ̀ wá yírí ẹ̀ wò.
Gbogbo táwọn sọ fún un bẹ́ẹ̀ ni.
ومن يشكر فإنما يشكر لنفسه.
Onílé.
ومن كفر
Àbí Mo lérò.
Mo lérò.
فإن الله غني حميد.
Àyíkò ńkọ́.
Akramakumullah. Maria ba.
Ẹni bá inú àwẹ̀ ni mo sanra ń tiẹ̀.
Tí wo ráìsì náà fi sínú.
Olóde o àti kẹ̀sí.
ولقد آتينا لقمان الحكمة.
Jòkó. Ibi tí n bá lè kádé ẹ̀ bá ń gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. À ń fi yé síde ni.
Torí tó lọ wá sí alẹ́.
À fi síde ni.
Àfi ń síde ni. Lukman ni wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n tó bá ní fóònù máa kà á. Tọ́rọ̀ kan tó darí àfonisọkúsọ.
Ẹ àti bí
Ìgbà gbogbogbò ìgbà. Ìyìn lọ wá plane ní sáàrì Ọlọ́run dáná lọ. Ìgbà tó bá fẹ́ kí ọbẹ̀ ó dànù sórí náà, onígboro dàrú o. Ló bá ṣe bí wèrè, ó bá yà dọ̀bẹ̀ nù. Ń gbọ́ ṣe bí ń tọ́ ká ló bá tiẹ̀ jẹ́. Ọ̀ká Kùránì sórí fóònù rẹ̀, ọ̀ká àdìsí, ọ̀ká ń pa àforí ibú.
Àbí wàhálà wàhálà.
Àtọmọge gbogbo tẹ ká tẹ lẹ́ẹ̀gbà wẹ̀.
Wàhálà bò.
Wàhálà bò.
Àìgbó dọ̀bẹ̀ nù.
Ẹ̀yin ìyá wa nílé ajẹ́lẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí Lukmanu wa sọ.
Akramakumullah.
Ó ní lizalim lizalim fàlàfo àlàmàtì.
Akramakumullah.
Nǹkan mẹ́ta là á fi máa
Láàfin malábòsí.
Ẹ máa dé. Ẹ gbọ́ mẹ́ta mẹ́ta tó lé lọ́nà 10 lónìí. Nǹkan mẹ́ta là á fi Imam ṣé mo lè kì í báyìí?
Là á fi malábòsí. Imam Lukman. Ọ̀rọ̀ Lukman náà là ń sọ.
Ṣé Lukman náà sì ni ẹ?
Bẹ́ẹ̀ ni Lukman náà ń jẹ́ al-miskinu billah.
Ẹ jókòó.
Imam. Bẹ́ẹ̀ ó ti balance tẹ̀gbẹ́ àwọn.
Ah, ojú ra wọn lọ.
ولقد آتينا لقمان الحكمة
Jama.
أن اشكر لله.
Yazlimu man fawqahu bil ma'asiya.
Karamakumullah. Kọ́kọ́ nù.
Tó bá rẹ̀ ń tó ga jùlọ. Ẹ gbọ́. Gbogbo ọ̀nà tí ó gbà sọ́dọ̀ lórí ibú ni ó máa wá.
Yóò máa wá.
Bil ma'asiya. Yóò mọ sabotage effort yẹn. Saboteur. Kò ní jí, yóò mọ dànkan rẹ rú. Yóò mọ dànkan rẹ rú.
Kò ní jẹ́ ó láṣeyọrí.
Kò ní jí ó láṣeyọrí. Tó bá ní kó lọ ra yẹ̀pẹ̀ ọkọ̀ mẹ́ta tí wọ́n fi kọ́lé, yóò rà kan àtàbọ̀. Yóò wá dàlúra wọn. Yóò wá ra sìmẹ́ǹtì méjì, yóò ní kó fi kí yẹ̀pẹ̀ típà kan. Kí ló lè bá wó.
Karamakumullah. Bẹ́ẹ̀ mú lòdì.
Ọdún sí mi.
Bẹ́ẹ̀ mú lòdì yóò jí gbogbo owó.
Ẹ wọ́n ń jíwó lẹ́yìn ìwọ náà. Bí wọ́n ti jí nu ọmọ tí wọ́n fẹ́ gbọ́gà wọn ṣubú. Bil ma'asiya.
Karamakumullah.
Man fawqahu bil ma'asiya.
Bil ma'asiya.
Bẹ́ẹ̀ bá tẹ̀lé mi, mo sọ di mẹ́ta mẹ́ta ọ̀nà 15.
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله أن اشكر لله.
Ilé bàbá mi wá sí láwa.
Ń bẹ́ẹ̀ náà yín obìnrin náà. Ẹni bá ti lè jù yín lọ, bóyá ìyàwó bóyá ìyá kọ ni, gbogbo ohun tí ẹ fi ba tiẹ̀ jẹ́ lẹ́ẹ̀ mọ̀ wá níjọ́ ànáwó lẹ́ẹ̀ mú kọ́kọ́rọ́ lé oúnjẹ sá lọ. Ẹ nífẹ̀ẹ́ ká àwọn èèyàn ọjọ́ àkóso oúnjẹ tẹ̀sẹ̀ bó kékeré ni kò lè lóúnjẹ. Ẹ nífẹ̀ẹ́ kó yẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dẹran nù. Èyí tẹ̀sí dẹran nù, wọ́n ò ti fi láì lọ́ba gèsè láìní. Ibẹ̀ wọn ò kẹrẹ sẹ́yìn yóò máa ju ọ lábẹ́ yóò máa sá. À ń lọlé o. Ẹran dídín yóò bó ní gbogbo nǹkan.
Àárín fi dáńgá mi la. Karamakumullah bi rahma wa bil afiya. Ní.
Wọn ò gbọ́.
Naam.
Ẹ máa bẹ Ọlọ́run, ọlọ́mọjà sọ ẹrù tìkà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe lè wò ó ga tó tó bá bá ìkà tó kò ní láṣeyọrí. Yóò bá yé olú ẹ jẹ́. Àlọ́ ọmọ kan ṣèkà fọ́gà rẹ̀ ń jóná ní kí ló ṣe.
Náà.
Ọ̀gá rẹ̀ ra ọkọ̀ tuntun, ó sì gbé fún un 18 passengers ẹ̀ mọ́ tó ṣe. Ó wá lọ yọ ẹ́ńjìnì odidi ọkọ̀ tuntun, ó wá lọ tà á, ó wá ra àlòkù.
Ọmọ náà owó nù.
Ó múnú, ó wá ra àlòkù, ó wá gbé sí ọkọ̀ wa ń ṣe é fi bẹ́ẹ̀ ni ń jẹ yín. Yẹn wá ní ọkọ̀ tí ò tí ì pọ̀sẹ̀ kan. Ìgbà tí wọ́n tú palẹ̀ báyìí, ẹ́ńjìnì náà ti lò táyé rẹ̀ ti burú. Òun lẹ́ni tá a fẹ́ sàánú wa gbé sọ́kọ̀.
Òun náà ni ó máa wá o.
Wọ́n ti rìbọ̀ rẹ̀, wọ́n ríǹgì ẹ̀ kọjá rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀. Transact wọ́n ti gé 06 gbogbo ẹ̀ná gé.
Owó plọ́ọ̀gì ti bàjẹ́.
Àsẹ̀yìn tẹ́ wà níbí ní bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dùn yín lọ tẹ́ ẹ fẹ́ kú sálábòsí, ẹ gbà kó máa lòrà wọ́ rẹ̀ lọ. Tẹ́ ẹ bá ń kó jọ pé ẹ fẹ́ kó lẹ́sẹ̀ orí yín ní òwòlé.
Kíramakumullah.
Lára mẹ́ta àkọ́kọ́ nù.
Mẹ́ta àkọ́kọ́ náà ni.
Ẹlẹ́ẹ̀kejì. Wà máa ń dúnà bil galabati.
Bil galaba.
Dúnà hu. Tààtà hùnù.
Karamakumullah.
Dúnà hu.
Ee.
Yóò máa ṣàbòsí ẹni tí ò tó bil galabati, yóò máa jẹ gàba, kò ní fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Àsáwọn tó ga náà ń bọ̀ àsí.
Ń bọ̀.
Àsálábòsí làwọn náà.
Karamakumullah.
Ẹ̀gbọ́n tí ń sọ. Ó dàbí kí lè pè mí àtàn tí ń sọ̀rọ̀ ipa tó gba àbúrò mi. Kí wọ́n ní mo jọ́ lèmi nìkan fẹ́ kọ́ wọ́n lọ́lọ́run tí yóò gbà yókù. Ṣùgbọ́n ti jù ọ́ lọ ná, ọtún wá jẹ gàba, ó wá di mélòó?
Karamakumullah.
Ẹ wá ní Nàìjíríà ó tòrò. Gbogbo àwọn tí ń darí wa, ẹ̀mí àbòsí ní ẹbí dépò. Ẹ̀mí ẹja máa lọ ká lọ yàn wọ́n jẹ.
Karamakumullah. Bẹ́ẹ̀ni.
Ẹni bíi kíni?
Náà.
Irú wọn ni ẹ máa jẹ́ obìnrin. Wọ́n wà lọ mú yàrá mẹ́rin lé bàbá wọn ò fi rẹ́ǹtì. Sọkùnrin kú tán ni. Ẹ̀yin ọkùnrin ẹjẹ́ lọ fi kún kẹ́ lọ gírèdì ọpọlọ yín. Kò sọ́lọ́ mọ́sú tó rí yàrá ẹ lé ẹ dànù. Ẹ̀yin tó rí yín ò sá náà. Ó wàá fẹ́ tán lọ́yẹ̀dẹ̀ yóò máa bá ìyàwó yín jà.
Ọkùnrin wa lọ rẹ́ǹtì ilé.
Ẹ̀yin ọkùnrin wa kó jáde. Wèrè kan ló ní mọ́gájíà ń dalérú.
Karamakumullah.
Ṣé wọ́n ń gbọ́?
Wọ́n ń gbọ́, ń wọlé.
Nínú mẹ́ta àkọ́kọ́ nù.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà 3 nínú mẹ́ta àkọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ.
Táàfin malábòsí.
Náà.
Àtẹ̀sílẹ̀ Ali.
Foundation wa yìí.
Ní foundation wa yìí. Imamu Ali. Imamu Ali. Adébáyọ̀
Islamic Foundation.
Foundation.
Karamakumullah.
Láàfin lọ́lẹ̀ lónìí.
Láàfin lọ́lẹ̀ lẹ́nìí.
Ilé ike ń bẹ lábẹ́, tí mọ́sálásí ń bẹ lábẹ́, empowerment ń bẹ lábẹ́.
Bẹ́ẹ̀ni.
A tún máa lọ ilé ọmọ òrukàn náà. A máa lọ àwọn hospitals káàkiri ká lọ máa rán àwọn tí ò ànímọ́ ní tó. Ẹlòmíràn pàǹtẹ̀ ẹ̀jẹ̀ kan ló fẹ́ gbà tó ikú. Nítorí pẹ̀lú mi ò tí wọ 25.
Wọ́n ní lọ hospital ní òṣòwò.
Ó ní òṣòwò, wọ́n mọ̀ gbẹ̀fọ́ ogún.
Ó wá jọ ó jógun ẹ̀jẹ̀.
Kò jọ ẹ̀ ìgbà tí nǹkan dàrú tán ni sóyà bíi sóògùn ẹ̀jẹ̀.
Wọ́n máa jẹ bẹ́sikẹ́.
Sáàgbúrò ẹ̀ tẹ́lẹ̀ ni ìgbà Nàìjíríà dàrú náà discover bẹ́sikẹ́. Bọ́ fọ́ọ̀mù sí ní kí.
Yóò bẹnu jẹ́ ni.
Bẹ́sikẹ́.
Ẹ nínú àpò sẹ̀mó mu.
Ẹ ó yíwọ́ ni. Jẹ̀mọ́ ò dà mọ́.
Naam, ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta wà yùcínù zọ́làmà. Gbogbo tó bá ti jábò sí ní òmò ìrànlọ́wọ́.
Ó máa ràn lọ́wọ́.
Tẹ́ ẹ̀ máa lábòsí nù. Gbogbo ohun tí ẹ bá ti gbé tó bá ṣe pé irọ́ ni àbòsí ni, ó lè ná 20 million lórí ẹ̀.
Ẹ̀gùn rẹ̀ wà lé.
Ṣé ẹ fẹ́ gbé ṣubú ni mo sọ̀pọ́ọ̀tì yín. Ọkọ̀ ní tẹ́gbẹ̀ travel àmọ́ kò lè yẹ ẹni tí máa ń ṣe wedding. Lórí ibú ẹsẹ̀ ìjẹ́ ọkọ̀ tẹ́.
Ó kọ́ rẹ lẹ pé o.
Bílífà tí ó kọ́ rẹ lẹ pé o.
Ó kọ́ rẹ lẹ pé o.
Gbogbo ohun tí ẹ bá ti pín fẹ́ ba tìyẹn jẹ́ ní ọmọ ọ̀run wọlé lórí. Mẹ́ta àkọ́kọ́ nù.
Akramakumullah.
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله.
Walil munafik, walil munafik thalathu alamati. Nǹkan mẹ́ta làwọn fi mọ munafik.
Munafiki.
Sọ bẹ́ẹ̀ ṣe lu.
Sọbẹ́sẹ̀lú.
Onìkan náà ni ó máa sọ̀rọ̀, yóò sì máa dàrin yín rú. Bẹ́ẹ̀ bá tẹ̀lé mi o kí n wí.
Akramakumullah.
Èyí sọ̀rọ̀ gbàrọ̀ gbùdù ń máa ṣẹlẹ̀ wọ́n ni. Èmi sì wá sí gbàrọ̀ gbùdù ọ̀ràn àti gbogbo ẹ̀ àti ilé ọba ẹ̀sùn ọmọ àmúlọ́kọ̀.
Yóò yẹ ọ.
ولقد آتينا لقمان الحكمة.
Ń mọ atẹ́máìsì nǹkan mi ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rin, márùn-ún, mẹ́fà, ọ̀ lè gọ̀gọ̀ kọ́ mọ̀ràn ti méjì.
أن اشكر لله، أن اشكر لله.
Akramakumullah.
Ẹ̀yin àbúrò mi.
Bàbá o.
Àbí bọ́dá yín mo jẹ́.
Bàbá àgbà. Bàbá àgbà.
Ẹ jókòó.
ومن يشكر
Ìwọ ńkọ́? Alára ńlá.
Banga.
فإنما يشكر لنفسه.
Àbúrò mi.
ومن كفر فإن الله غني
Jẹ̀mọ́.
Naam.
حميد.
Àṣì àkọ́kọ́.
Àkọ́kọ́ ń bẹ́ẹ̀.
Ẹ fúrúgbìn rere.
Tá a fi ma munafiki.
Tá a fi dá mùnáfìkì mà, yukhalif lisanuhu qalbahu. Ọ̀rọ̀ tí bá ń sọ lẹ́nu yóò yapa sí tó wà lọ́kàn rẹ̀. Yóò máa sọ̀rọ̀ Musa, àmọ́ ìwà fèrè ọ̀nà ló máa bẹ lọ́kàn rẹ̀.
Akramakumullah.
Yóò máa ṣe bí àgùntàn, ìkòkò sí ni tí ó pa ọ́.
Wọ́n sọ̀rọ̀ rí ẹni bí sí.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Akramakumullah.
Ilé àáfàá làwa ẹja tún pẹrẹpẹrẹ ẹ̀ màkàlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bá mi wá sí.
Ọ̀sùn wọn pé kò sí tó gbọ́ rí. Ọ̀pọ̀ ọ̀dẹ́ni tó sọ tó gbọ́ rí ni.
Àbí.
Ẹ máa ṣe aládùúpọ̀. Ọ̀rọ̀ tó lẹ́wọ̀n mà ni.
Akramakumullah.
Ó tún wá lẹ́rìí tó bá rú ọ lójú ọ̀bọ láìbírì ká kó tíra kalẹ̀ fún ọ.
Ọ̀rọ̀ nù tíra.
Ẹ ọ́ wo tíra débi wà lálẹ́ náà.
Yàtọ̀ sáròsọ.
Kì í sàròsọ, kọ́pì rẹ ni mo lè fún ọ, fọ́tò kọ́pì rẹ kọ́ lọ kọ́pì rẹ kò sí ní tó kàn mí.
ومن يشكر ومن يشكر.
Akramakumullah.
Èmi máa ju pépà lẹ́wọ̀n àti nípa ẹ lọ sí kọ́pì rẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàtí ṣe pé kójú ọmọ rí.
Àbí.
Ibi tí mo ti kọ́, very authentic.
Tó lákọọ́lẹ̀.
Thick authority.
Authority. Bàbá o.
فإنما يشكر لنفسه.
Bàbá, ọ̀rọ̀ ẹnu rẹ ó dùn bí oyin, àmọ́ wà rẹ wà á kàn bí dápá. Yóò kàn.
Yóò kán.
Tó bá rí ọ, ha, Mariaba.
Maria ba. Maria ah. Maria ba ah.
Miskin billah.
Ẹ mọ́ra bí ara Senegal. Maria ba.
Ibi tí ń lọ kò ní dé dáadáa o. Ọkàn ní òfin sọ yín.
Akramakumullah.
Àwọn ló pọ̀ láyé o.
Wọ́n pọ̀.
Ẹ wà very careful.
Maria ba ala wasala.
Inú wọn ò dùn sí ọ.
Bẹ́ẹ̀ni.
Àbúrò fati ò ní nǹka yòókù. Mò ń lọ lé wa.
ومن كفر فإن الله غني حميد.
Jẹ̀mọ́.
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Wà qalbuhu fi'luhu. Yukhalif qalbuhu fi'luhu. Iṣẹ́ tí ó máa ṣe sí ọmọ àlìjẹ́nà ni, àmọ́ ọkàn rẹ̀ sí ọkàn ọmọ náà ni. Ibrahim Yas.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n lóko ẹ̀pà tó pọ̀.
Oko ẹ̀pà.
Wọ́n dáko ẹ̀pà gan. Àwọn òṣìṣẹ́ wọn wà mẹ́tẹ́ ń ṣiṣẹ́, àwọn òdìdí náà pọ̀ mẹ́. Bàbá kan wà lóko lójijì. Ọmọ kí kan wá rí ẹ lọ́ọ̀kan, ó kàn sọ ọkọ́ lẹ̀ ni, wọ́n á fọwọ́ roko.
Wọ́n fọwọ́ roko.
Ah, bàbá ní kò nu oko, mùnáfìkì ni ọ.
Munafiki ni ọ́.
Mo rí ọlọ́ọ̀kan tó ń fọkọ́ rẹ̀, ọwọ́ á rí mi, ọwọ́ á fọwọ́ tulẹ̀ kí n lè bá àpọ̀ ọ̀dà jẹun yòókù rẹ lọ. Mùnáfìkì ni ọ. N tí máa ń yẹ̀yìn olówó la lẹ́tí máa ṣe kúbẹ́kúbẹ́, ẹni tí ó sì pa inú. Ẹni tó bá lè fira rẹ̀ hàn bó ṣe rí gan, ẹ̀yìn láìkì wọn. Àwọn tí ó tàn ìpàlẹ̀ láìkì.
Ẹlòmíì bẹ́ẹ̀ lè má kí ọ kò bọ́ sọ̀tá bọ́lọ̀ ti dá ló ṣe. Èmi sì ń kí ọ kó lè advance dé yàrá rẹ kó lè mú bàtà rẹ fọ́tà ni. Ọ̀wá ń pè kò sí tí ó mọ̀ lára mi ọgọ̀ yẹn nù ọ̀sẹ̀ ra kó pàápàá.
Wọ́n ti gẹ́tì ẹ.
Ọgọ̀ fá ọmọ pin code ẹ. Àwọn fi gba 1 million ní kéèyàn lọ́bọ̀ gbà á. Níjọ́ tó bá gbọ́n owó rẹ̀ gbẹ báńkì yóò gbàdé Kútọ̀nù. Ọ̀sùn ẹkún ọ̀rẹ́.
Akramakumullah.
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله، أن اشكر لله.
Ọjọ́ lọ.
Mẹ́mú alátẹ̀dẹ̀.
Láti àfa dáadáa yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jókòó, ẹ jókòó.
Akramakumullah.
ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله
Ọba ní kí ó kọ̀
Gani.
غني حميد.
Huwa Abu Salman wa ana ibnu Salman.
Ma ya lẹ́mọ̀nà.
Ó ní baba Salman, èmi lọ́mọ Salman fẹ́ kí bàbá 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 mi nù.
Akramakumullah.
Jòkó jòkó àbúrò mi. Tó tó.
Brother. Ìlà àmà.
Àwọn lẹ́m nù.
Bẹ́ẹ̀ni.
Lẹ́m guy.
ومن كفر.
Ẹ dẹ́kun mẹ́ta mẹ́ta.
Ee.
Ẹ máa tójọ́ o.
Bẹ́ẹ̀ni.
Mẹ́ta mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Ti parí takò.
Ẹlẹ́ẹ̀kẹta tá a máa fi máa mùnáfìkì.
Ee. Munafiki.
Ẹni kí n wí.
Jodi jẹ́sọ̀.
Wọ́n alaniyatu sariratahu. Khalif. Alaniyatu sariratahu.
Akramakumullah. Birahma.
Àmín.
Àmín.
Kọ̀rọ̀ rẹ̀ yóò mọ ìyapa gbangba ta rẹ̀.
Gbangba tá ẹ̀.
Ẹ̀ẹ́rì ní gbangba tàbí ẹni Ọlọ́run. Ṣùgbọ́n nínú kọ̀rọ̀ yàrá ó burú já Sátánì lọ. Ẹ gbọ́.
Naam.
Ìwọ tó bá wà ń bì bálábòsí ni ọ ni bí mùnáfìkì Ọmọ mọ̀ nísìn.
Mùnáfìkì ni ọ ni. Àwọn mà nísìn.
إذا سر والإعلان في المؤمن استوى فقد عز في دارين واستوجب الثناء.
Ọdí ọdí. Akramakumullah.
Ẹ tẹ̀lé yín mọ́.
وإن خالف الإعلان سرا فما له.
Wọ́n ní wálé áfìm. Kì í ṣe Hashim ló sọ áfìm.
Áfìm.
Isimu ẹ̀ṣẹ̀.
Ẹsẹ̀.
Áfìm. Sa th áfìm.
Bá ti pè é nù.
Ẹlẹ́sẹ̀. Ẹ gbọ́. Ẹ̀gbọ́n tí ń wí.
Àfim.
Bí through. Kì í ṣe túrù. Ti TRUE ọ̀tọ̀nu.
Akramakumullah.
Àyè bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ha athim. Ẹ ṣe Hashim. Ẹ má pè kí ó bá mọ́. Walil athim. Ẹlẹ́sẹ̀.
Ẹlẹ́sẹ̀.
Nǹkan mẹ́ta là á fi mẹlẹ́sẹ̀ tápẹ́ lágbájá orí ẹsẹ̀ ló kú sí kò tí ní rí ọ̀nà Ọlọ́run.
Akramakumullah.
Mẹ́ta mi tún dé o.
Mẹ́ta mi tún dé.
Òun ẹ mẹ́ta ẹlẹ́ẹ̀kẹ́ lónìí.
Ẹlẹ́ẹ̀kẹta.
Talatun alama tí òun náà tún lápẹ̀rẹ̀ mẹ́ta mi. Àkọ́kọ́ ń bẹ̀ yahunu. Ọ̀ ní bá a da nǹkan pọ̀ kó má jàǹbá rẹ̀.
Akramakumullah.
Yóò gbèrú ọ látẹ̀yìn. Òun ni yóò máa talẹ̀ kan fún èèyàn méjì mẹ́ta. Ọ̀la pé kò ní kú dáadáa. Tí bá ń bẹ lójú ẹ̀wẹ̀ kó má foríjì mi kó jẹ́ àjọjà.
Àbí àná ẹ̀bù sàárè mọ́ bírọ́bírọ́.
Bírọ́ bírọ́.
Ẹ̀bù sàárè.
Yóò talẹ̀ fún èèyàn 15. Ẹ̀ ń jàǹbá yóò sì gbowó lọ gbogbo wọn. Yóò wá ní sí wọn lọ fẹ́ ni wàá kọ́ ọmọjúmọ́.
Lọ bẹ̀rẹ̀ fẹ́ǹsì lóru.
Lọ bẹ̀rẹ̀ fẹ́ǹsì lóru. Àsẹ̀yìn ń jàǹbá àṣẹlẹ́sẹ̀ ní. Àsìtẹ́ ẹ bá kú wọn tilẹ̀kùn anú mọ́ ẹ. Àfikẹ́ yà túbà kẹ́ jẹ́ wọ́n tẹ̀ sí.
Akramakumullah.
Ẹni bíi kí tó ni.
Naam.
Ọ̀ọ́mù lọ lé obìnrin pé tí mo fẹ́ fẹ́ ni yóò sì lọ lẹ́yìn bàbá rẹ ní ń bọ̀.
Kò ní sẹ́ lọ́ o.
Kò ní yọ jẹ́ ọ. Ó dá bàbá àtẹ̀sílẹ̀ àlè dókítọ̀. Bí ìbá ṣe pé jàǹbá ń bẹ, ìyẹn sì lè ṣèyàwó tán ká máa gbọ́ pé àwọn màálù ló gbà. Ẹni tó mú lẹ́yìn lọ ló sọ ẹ ra jẹran o àti sanwó rẹ tán o.
Èyí ń jàǹbá. Ẹni ó tẹ̀lé lọ gàánù.
Ẹ gbọ́n tí ń wí dáadáa.
Náà.
Kì í ṣe wá àṣẹ ìwò hè. Mo fẹ́ kẹ́ tẹ́tí inú ni.
Bẹ́ẹ̀ ni, ń wọlé. Ń wọlé.
Ń là á máa fi mọ Ẹlẹ́sẹ̀ èèyàn.
ẹlẹ́sẹ̀.
Òun lẹ́tọ́ ẹ̀ trust nǹkan fún. Yóò sì jàǹbá rẹ̀. Ẹni tó ní kó máa kọ́lé lọ, arówó lè ní òfin sàṣẹ ọkọ mọ̀ wálé mọ́. Àbíjọ́ tó bá débi tí ilé wà kójú rẹ̀ ó fọ́.
Yóò máa ya fọ́tò rọ́.
Yóò máa sọ fún ọmọ, yóò máa ya fọ́tò rọ. Ibi abadére, ọ máa jó Kaduna. Ìjọ tó bá dé lọ balẹ̀. Yóò máa sọ pé àbọ̀ sìn mí. N tó pa abá rẹ̀ ò tí ì tán lẹ́ o.
Karamakumullah.
Bí iyẹ̀pẹ̀. Ká fún ọ.
Ìmọ̀mọ́ wa Kafil, bàbá ní ẹ máa bọ̀ ń bì.
Àwọn dà.
Látẹ̀dẹ̀, wọ́n ní ẹ máa bọ̀ ń bì.
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله.
Dáadáa. Jẹ́jẹ́ ní wà náà.
أن اشكر لله.
Àtẹ̀sílẹ̀ Ali, very dearest to my heart.
Ah, púpọ̀ púpọ̀.
Bàbá tó jókòó yìí.
Ah, púpọ̀ púpọ̀.
Ẹ̀rín pọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n fa fíjì, wọ́n fa fíjì lé.
Wọ́n jọ̀ya wọn pẹ̀lú ẹ̀rín.
Ó pọ̀.
Tí n bá ń lọ yídì, màmá wa dúró ń ta. Ọ̀ọ́rì sọ ọ́ de dáadáa.
Ọ̀kìtẹ̀ mi.
Kárí.
Máa tu, máa bọ́, máa bọ́.
Ọ̀wá ń báyé lọ létí ẹ̀ kan. Ìyá rẹ̀ ti pako dí ayé ọmọ ọlọ́mọ ni. Àfi kọ́ rin ọ̀nà tó dì torí ìyá rẹ̀ dínà mọ́ yàn.
Bẹ́ẹ̀ ni, àwọn tẹ̀lé akáàkiri wá sí ni.
Màmá bá a káàkiri wá sí. Kódà bí wọ́n fún ọ lówó fámìlì kọ ìṣòwò yóò rùn torí ìyá rẹ̀ rùn tèèyàn. Ẹlẹ́rù sì ní ògbẹ́rù kò lè yé ọ.
Bẹ́ẹ̀ ni, ìyá rẹ̀ ti fẹsẹ̀ gúngò.
Èyí wọ́n sì yọ lẹ́sẹ̀ tiẹ̀.
Karamakumullah.
Jẹ̀mọ́ ọ̀dà mọ́.
Náà.
Kọ́ọ̀bẹ̀.
Wọ́n ti sinmi play.
Ṣé mo lè wí kejì tá a fi mẹ́lẹ́sẹ̀ wáyà kìlíbù? Tó bá bọ̀ sọ̀rọ̀ wákàtí 10 irọ́ gbogbo ẹ̀. Àbàdo rọ́ kú lẹ́nu. Àtúrọ̀ tàbí èlùbọ́, èlùbọ́ tẹ irọ́ ò tán.
Irọ́ ti pọ̀ jù.
Ẹ̀yin ìyá wa, ẹ má bínú tí mo fẹ́ sọ yìí. Ibi tẹ́ ẹ bá bá ayédèjọ́ kọ yín mọ̀, ó yá ju kó lọ tú níta lọ. Pátápátá kọ́ lọ bímọ rí, kì í sàrùn. Adélébọ̀ lọkọ rẹ náà, adélébọ̀ nìwọ náà, wọ́n náà bímọ rí. Má pọ̀ ọmọ tó bí, má pé àbúrò rẹ ni. Níjọ́ kan bẹ tó kọ ẹni mọ́mì mi, níjọ́ lọ kú òǹlé. Ẹ̀ jẹ́ ń purọ́ ẹ̀. Ojoojúmọ́ lọ bẹ̀ẹ́ máa tán níjọ́ kejì. Tá lọ ń kó fún.
Kò sí bẹ́ẹ̀ nù.
Èyí tí máa ṣe bẹ́ẹ̀ ti kú ní, ó fẹ́ dé. Ó ṣe kínní, ìyàwó rẹ̀ wá fẹjọ́ rẹ̀ sùn méjò ni. Ó ní ọkọ òun, ẹ di lára ọmọ mi, a fẹ́ travel.
Akramakumullah.
Ó ló jẹ́rù ẹja mẹ́rin, àárín mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo wá ti bínú.
Ó parí gbogbo wàrà.
Mo wà furious pẹ̀lú ẹ̀. Ojú mi ti le, mo ti pọ́ǹpù ara mi. Ti dánú bí ra mi kó tó dé.
Ó ní gbogbo wàrà ló jẹ.
Mo bá ní, ah!
Kí ló dé?
Mo bá ní kó máa yọgi láì sàròbó.
Èmi ṣe báwọn.
Èmi, àwọn ní, èyí tí jáná sí lọ, èyí tí n bá ti mú pọ̀pá yóò họ lọ ni.
Bẹ́ẹ̀ni.
Kò ní dúró tòsí yìí mọ́. Tó bá dọ̀wọ́ alẹ́ yóò abéèrè pé sísán mọ́ ti funfun.
Bẹ́ẹ̀ni. Ah.
Mo jẹ́ mi súnmọ́ yìí, àrùn náà, súnmọ́ yìí, ó sì ń tàbí mẹ́yìn. Mo ti yé pọ̀pá.
Ọlọ́run forí jìn ìgbà.
Ah, Muyideen.
Akramakumullah. Ah, ń ló jẹ́ àyà báyìí.
Kì í sojú bọ̀rọ̀.
A stubborn díẹ̀.
Ah, gidi. Èmi sì lù wọ́n lọ́sàn-án gan tẹ́pẹ́ ẹ fílẹ̀ o. Ó di 1:30 lóru wọn apalẹ̀ àga mọ́.
Ó yá.
Bẹ́wù.
Ó yá.
Wọ́n bá rí nǹkan dìímú lára mi.
Ará àdúgbò ti sùn.
Ará àdúgbò ti sùn. Ìgbà tí ó bá dà ṣùgbọ́n yóò ti tutù.
Akramakumullah.
Ní mo train wọn nù.
Alhamdulillah.
Ànàpamọ́kù. Ọ̀nà mo tù.
Ọ̀kan létí ti fọ́njò ni.
Ẹ nígbà tí ìyá jẹ jù. Wọ́n á ní Mo á da akọrọ wa wò mọ̀ etí rẹ̀.
Ètí rẹ̀ ò fọ́, omi kẹjọ ni.
Mo wá pè mo ní èsè wá sí àyín. Ìyàwó rẹ lọ jẹjà tó yàgbẹ́ dákun tó lọ́lọ́. Mo ti mọ̀ pé mo ti mọ̀ ní kéèsì báyìí.
Mo lálàyé.
Ẹjẹ ń jẹ́wọ́. Mo ní kí ni? Ó ní tó bá fọwọ́ ọbẹ̀ lẹ̀ lónìí. Tá a bá dé ńjọ́ kejì ọbẹ̀ tán náà ni ó wì. Mo wá ló dá kí n tó travel.
Ńgbà tá à ń lè kó yìí.
Ń jẹ tèmi dáadáa náà.
ولقد آتينا لقمان الحكمة.
Jẹ̀mọ́ ṣé kò dìfíìtì mi?
أن اشكر لله.
Bàbá kan wálẹ̀ ni.
Ara mi kàn wálẹ̀ wẹ̀ sí. Wọn ni mọ̀sí bá máa ń jọ Méje tó jẹ́ ti pọ̀ jù.
Wọ́n sì bá a mọ́. Ó pọ̀ jù. Kí ni àwọn rẹ̀ ó jẹ?
Ó sì jẹ́ wúwo ara tán. Ah, ah, ní ọmọ burú ọmọkùnrin. Tàbí dé kókò jí nínú mọ́tò. Ó ti sí nǹkan jẹ́ ńlé.
Ó tó bu onú kúrà dání. Naam.
Ẹ ní kí lẹ́kẹ̀ ẹlẹ́ẹ̀kẹta. Yukhalifu ma yaqul. Yóò mọ̀ sọ pé òun lọ̀rẹ́ rẹ̀, òun sì lọ́ bọ̀ ọ̀tá rẹ̀.
Akramakumullah.
Jẹ̀mọ́.
Naam.
Bẹ́ẹ̀ obìnrin bá gbà pé ọ̀rẹ́ ọkọ yín lẹ jẹ́, kí ló fi ṣe ọ̀tọ̀ ń lọ rojọ́ rẹ̀ láàrin ọjà?
Kí ló lè ṣẹlẹ̀?
Ó sì kọ́ sórí fóònù ẹ̀, my everything. Ọ̀pùrọ̀ nù. My soulmate, my heartthrob. Ayé mi, ọ̀run mi. Irọ́. Òpùrọ́, òpùrọ́, àtúrọ́ tàbí èlùbọ́.
Gbogbo nǹkan mi.
Ìwọ ni gbogbo nǹkan. Kódà bàbá mi ni ọ́. Nígbà tí ẹran bá ń fúlò lórí oúnjẹ nu, ẹjọ́ yíwọ́ yóò pè ọ́ láwèé ni.
Akramakumullah.
Ìwọ ọkùnrin náà ṣe bọ́ ọ ní èso ọkàn rẹ níyàwó rẹ ni. Kí ló tì í ṣe débi tó fi kù mẹ́yìn ẹlẹ́kùn náà?
Máa Mùsùlùmí falafia.
Ọ̀dà.
Bàbá ní ẹ máa bọ̀ ń bí.
Ah! Ẹ bọ̀.
Bàbá ní ẹ máa bọ̀ ń bí.
ولقد آتينا لقمان الحكمة.
Al-allama.
أن اشكر لله.
Al-allama.
أن اشكر لله.
Akramakumullah.
Small but mighty.
Má wà gọ́ ara o. Ẹ́ńjìnì ń tóbi.
Ìmọ̀nù. Ah! Ọlọ́run yọ̀ǹda fáwọn èèyàn. Ní ojú kéré wọn o. Èèyàn fẹ́ tẹ́nu o.
Akramakumullah.
Bàbá, ìgò wíwìnwín ní gba bàtà lẹ́sẹ̀ ni. Tó bá fojú di pé ségò kékeré ìwọ fi gún o. Oṣù 3 ò ní wọ bàtà.
Akramakumullah.
Bàbá yìí máa ma jókòó dáadáa ẹ̀fẹ̀yìntì.
Ẹ fẹ̀yìntì.
Mọ̀lẹ́yàlist mi.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọjọ́ tí mo lò l'Ábùjá àjọ lónìí.
Àjọ wà ní.
Mo kúrò lọ́dọ̀ mi lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn nu.
Èèyàn nu.
Tá a bá yíyan má bínú. Iṣẹ́ rẹ̀ ò tí ì débi ká yàn ni.
Adáyànmá.
Ọ̀ yege.
Àti
Payback sí láyé.
Bẹ́ẹ̀ ni.
Ṣe fún mi ń ṣe fún ọ.
Mi ṣe mọ́ lẹ́nu mi.
Jama yukhalifu ma yaqul.
ما يقول.
N tá a máa fi makíni.
Ẹlẹ́sẹ̀.
Ẹlẹ́sẹ̀.
Ní ń káàbọ̀ ẹ̀.
Ee.
Ọ̀tọ̀ ni tí ó máa sọ fún ọ, ọ̀tọ̀ ni tí ó máa ṣe. Àṣẹlẹ́sẹ̀ ló kún bí. Kí lẹ sọ, kí lẹ ń ṣe?
Akramakumullah.
Kí lẹ sọ?
Kí lẹ sọ?
Kí lẹ ń ṣe?
Kí lẹ ń ṣe?
Ah, ah, ẹ bá ọmọ yẹn kéwù ẹ wo àsílẹ̀ kéwù báyìí wá sí la wà. Ń jọ wòlímọ̀ yín, àwa náà làwọn àgbà kéwù fún pẹ̀lú ògo Ọlọ́run.
Bá. Àmín. Bá tá lẹ́wí.
Ẹ là Ọ̀ka rí bá.
Àmín. Tá.
Wọ́n mọ̀ ọ́ bọ̀ náà nù.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ kan náà fi láwa náà lẹ́nu.
Akramakumullah.
Jẹ̀mọ́ ẹ sì dá mi lóhùn mọ́.
Náà.
Mo ní mẹ́ta mẹ́ta ní ká bọ̀ àbí?
Ẹ ó ti di mẹ́ta báyìí.
Mo ti ka mẹ́ta kàtàkọ́ alábòsí. Mo ka mẹ́ta ẹ̀kejì ní kínú.
Mùnáfìkì.
Mùnáfìkì.
Sọ̀bẹ́sẹ̀lú.
Mẹ́ta ẹ̀kẹta.
Ẹlẹ́sẹ̀.
Ẹlẹ́sẹ̀ yóò dáa fún yín.
Nínú ọ̀rọ̀ ṣe Lukman.
Ee. Mẹ́ta ẹlẹ́ẹ̀kẹrin.
Akramakumullah.
Walil mura'i thalathun alamati.
Wọn náà ní.
Ẹ gbọ́.
Akramakumullah.
Gbogbo ẹ̀dá tó bá jẹ́ ní kárí mi, nǹkan mẹ́ta lẹ́ẹ̀ fi dàn.
Lẹ́ẹ̀fì mọ́ náà.
Ṣe kárí mi, ṣe kí wọn ó lè rí mi.
Kárí mi.
Ṣe gbọ́. Wọn lákọ̀ọ́kọ́ ń bẹ̀.
Náà.
Yakisalu ìdákànnà wahdahu.
Tó bá sọ nìkan ní sìn kan yóò sọ̀lẹ̀. Tó bá fẹ́ dàrún kínú lé.
Yasin tọ́wá.
Ọlá àpò nìkan ní kí ẹ̀yin ní kó wá sí mọ́mù fún yín. Bisimilahi
Ramani. Yóò máa wọnà lè sá. Bí oyin inú àgbè.
Àmọ́ tẹ́ ẹ bá ní kó daṣe ní yàrá, yóò kírun bí olórí ibú ni.
Madiamatani Allahu Akbar.
Ṣùgbọ́n tó bá dáàrin èèyàn, idha kana wahdahu yaksal.
Akramakumullah.
Bàbá, bàbá, ha mufuti kò dé.
Doctor.
Doctor. Doctor. Dr. Kamaluddin Gboyega Salman Hussein Halabi doctor.
Akramakumullah.
Wá ní kí n sọ tó ṣẹlẹ̀ fún ọ. Wá ní.
Dáadáa ti ṣẹlẹ̀.
Dókítà ẹ̀ wá. Wọn méjì tó wà lọ́kẹ́ sọ ọmọ wọn rí. Ọ ti rí ẹ. Wọ́n ń gbọ́ mi láti ilé, àwọn agun kẹ̀kẹ́ wá bí.
Báwọn náà ti máa gun lọ́tàn nù. Wọ́n á gbé ẹ̀kọ́ kalẹ̀.
Ó yà mí lẹ́nu, kẹ̀kẹ́ náà gùn wá bá láti ọ̀nà
Láti ilé. Wọ́n ló Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀.
Àtọ́ arẹ́ la ibẹ̀ sí. Wọn gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ la fi bí hàn.
Akramakumullah.
Jàmáà sì mo lè máa kà lọ.
Naam.
Mẹ́ta mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Tí ń gorí ara wọn àbí. Mẹ́ta lẹ́ẹ̀kẹ́ lọ́mọdé nísìn.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ gbọ́.
Naam.
Yakisalu idha kana wahdahu.
Naam.
Tó bá sọ nìkan ló fẹ́ dá nǹkan tó yóò mọ̀ sọ̀rọ̀ ojú. Ẹ̀gbọ́n tí ń wí.
Naam.
Bí kánópì ṣe tó yìí, tó bá sàárín yẹn ní onìkan ní kò kẹ̀kẹ́ ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ mo lè gbé. Ṣùgbọ́n tí ẹ bá ní kó gbé aládèmú ní yàrá, alẹ́ fẹ́ pa ọ́n. Ẹ ní wí kejì.
Akramakumullah.
Ẹ dáhùn.
Naam.
Ẹni wá yansatu idha kana nasu indahu. Mo ti túbọ̀. Yóò mọ̀ sára gírí bẹ́ẹ̀ yẹn bá ń wò. Irú wọn lẹ́ẹ̀ lọ tọrọ owó ní kọ̀rọ̀ kò lè fún ọ ní ₦500. Ṣùgbọ́n tó bá dé tayọ àsọ̀rọ̀ báyìí bí àdárọ̀ ọ̀gì. MC dákẹ́mi tó dé yẹn.
Èló lẹ́lẹ́ níìdì.
Èló lẹ́lẹ́ need. Amẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́.
Ẹ dá mi dá.
Ẹ dákọ̀ iye kan. Ẹ ti ẹ̀ dá mi dá project yẹn.
Yóò tó bá yí àfa jẹ́ ni o.
Yóò gbà la kàbàdù yóò bá sá lọ. Kò sí tí ó ṣe o.
Tí ò ní wá ṣe.
Ẹ wá máa gbọ́. Ẹ máa gbọ́ o.
Naam.
Ẹ gbọ́.
Naam.
Wàyàtà àròdù fi kulli amúrin lil mahamada lil mahamada ti lil mahamada. Gbogbo ohun tí bá ń ṣe láyé kẹsà máa yìn ní o máa wá. Ẹ gbọ́, yóò bùkátà sẹ́yìn. Onìkan lè kọ́ ibi 150 kẹ́ni bá a pé ah ọmọ Gíríkì ni, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run yóò rí yà. Torí tí ó ṣe ń kò tinú rẹ wá kárí mi ni.
Karamakumullah.
Ìbá àdélé kó má lè rìn mọ́ kó dára rẹ̀.
Agbélẹ̀ gbígbá láti ilé sá.
Àsẹ̀yìn tí ẹ̀ wá ń bí lónìí, ẹni lọ́mọ ẹ̀yìn tí ò lè ṣe ju kó ṣiṣẹ́ ìṣẹ́jú kan lọ tó lágbára nù. Àmì ìbẹ̀ tí ó ṣe wákàtí 10 tí kàn ń tàn ọ́. Ẹ má àṣẹ́sì wọn báwọn, Ọlọ́run ò dára bákan náà. Káàrin ní ṣiṣẹ́ kẹ́ wọ́n lè yin un. Tó yìí jẹ́ pé kò dọ́kàn rẹ̀, ó fẹ́ lo àyókù mọ́gbà ni.
Karamakumullah.
Kádàkì àbẹ́ bòbò mi. Wọn ò dá mi lóhùn mọ́ ni.
Ó ti di 12 báwọn.
Ó di 12.
Àmín. Àmín. Àmín.
Walil hasid. Talatu alamati.
Mẹ́ta ló náà.
Ení kèéta nǹkan mẹ́ta là á fi mẹ́ ní kèéta.
Akramakumullah.
Jẹ́mẹ́ ní kílẹ̀ àkọ́kọ́.
Naam.
Yàgìtàbù ìdá gáàbà. Gáàbà. Tó bá wà absent sí òsín bí tó wà yàgìtàbù yóò máa pọ̀f. Ṣé Muyideen torí ní sọ yóò pè mí lóko, àmọ́ tí n bá ti yọ ya Sheikh akramakumullah.
Karamakumullah. Àmọ́ wí dẹ́yìn yóò ní àwé.
Ah, kódà ò lè pè mí ní òní yẹn nìkan bá mi sọ̀rọ̀. Kọ̀ọ̀kẹ́ fóònù ò tí ì kú, tọwọ́ mi náà ò tí ì kú. Kọ̀ọ̀kẹ́ ò tí ì kọ́ ti fóònù. Ó ní mi máa tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Bó ṣe sọ bẹ́ẹ̀ nù. Mo sì fi fóònù lẹ̀ kó sọ̀rọ̀ wà pa. Àwa dé, to my surprise. Ah, olówó aṣáájú tó wá kó tíìmù wá bá mi. Ó wá bọ́ bàtà láti fi second gate mi. Mo ní ẹ wọ bàtà yín. Kò bá mi níjọ́ níbi bó ṣe sọ. Yóò dà ó bẹ́lẹ̀ ńlẹ̀. Mo tẹ́ bá bọ́ bàtà o, ó sáré wọ̀ ẹ̀ súnmọ́ ẹ̀. Orí true picture mi. Mo ní gbà tẹ́ fóònù lánàá. Kí lẹ sọ́ngbà tí ẹ tàjọ sọ̀rọ̀ tán?
Gbogbo tó sọ mo gbọ́.
Gbogbo tó sọ ni mo gbọ́. Ẹ̀yin tẹ́ wà níbí, ẹ dákẹ́, ẹ̀ tí ń fún yín lóúnjẹ. Ìdá gáàbà bí ò bá síbi tẹ́ wà, ẹ máa tẹ́ fẹ́ nu sọ.
Karamakumullah.
Ẹ̀yin tẹ́ fẹ́ kú rè lẹ́ni tí ń bọ̀ yín. Ẹ̀ ń jẹran rẹ lẹ́yìn. Kó tó jẹun yóò fẹ́ ẹ̀yin tí ń tẹ̀lé, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìbá àmọ́ rí jẹ mọ́.
Wàláì. Ó ti sin.
Owó tá a fi ń sin yẹn ojú owó tá a fi ń sinra wa lọ.
Ó ti sin mọ́ ìgbésí ayé ẹ̀.
Bàbá èló kíkẹ́ la fẹ́ jẹ tọ́lọ̀ fún wa jẹ. Ẹ̀kọ́jú síbi ẹ̀yin obìnrin.
Karamakumullah.
Gbogbo òdùnnú lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ wọn lẹ́yìn. Ìdágàbà ànkà tí ò bá ti sí ibi tó wà, ìsọkúsọ ni wọ́n sọ ń pa rẹ̀. Ẹ wá máa gbọ́ o.
Naam.
Ẹ máa gbọ́.
Karamakumullah.
Ẹ máa gbọ́.
Naam.
Wàyàtàmálákù ìdá ṣàhídà. Àmọ́ tó bá dojú korojú yóò máa dí rẹ bẹ́ẹ̀. Ẹ̀yin ni ìdùnnú wa. Ẹ̀yin ni ayọ̀ ayé wa.
Wàá pè ọ́ lóríṣiríṣi.
Ọlọ́run ló fi ń kẹ́ wa. Bí ò bá sẹ́yìn kò sá wa.
Ẹ̀yin díngí wa.
Ah, ẹ wo lórí ibú. Ẹ̀yin díngì wa, díngì tó ti lẹ̀kùn mọ́ lẹ́yìn. Ó ti fọ́ bàbá.
Karamakumullah.
Dákun tí wọ́n bá ń tọ́ ọmọ tán ra rẹ̀.
Karamakumullah.
Wọ́n náà tó ọ̀gbọ́n. Wọ́n dára dé wọn.
Wọ́n dára dé wọn.
Ayé ní kọ̀rọ̀. Ọ̀pọ̀ èèyàn ló kúnlẹ̀ fún ọtẹ́mi rẹ̀
Ẹ̀mí rẹ̀ ò kúnlẹ̀.
Jẹ̀mọ́.
Naam.
Ẹ̀ dáhùn.
Naam.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀.
Wàyẹ́sì mọ́tò bil màsíyà. Yóò máa fẹnu gún ọ, ẹ̀ṣẹ̀ rẹ ni yóò máa rí.
Ni ó máa rí.
Tó bá bùn ló yóò máa yẹ̀ wò lọ́nà.
Ṣé tí ó fún mi?
Ládùúyẹ tẹ́ gbé wọlé o. Ṣé 10,000 ló máa fún mi?
Ẹ̀yìn tó ọ̀bùn lówó.
Ẹlẹ́ni tó bùn lówó. Tó òṣìṣẹ́ rẹ. Ẹ dákun ẹ tẹ́ mú lòde. Tẹ́ ń ṣépè lẹ́ni tó mú ẹ lọ pé ó mú jù yín lọ. Dákun tí ò bá mú ọ lọ sọ́ jẹ̀gbẹ́ ni.
Tí ìwọ náà pè.
Ṣùgbọ́n ní ẹ pè. Ẹ sì pọ̀ dídí àgbò. Ó dá méjì ń gbé dá kan. Ó ní kẹ́yìn mẹ́wòó pín odidi ìdajìmọ̀ ló gbé.
Bẹ́ẹ̀ni.
Ó sì fún yín ní 20,000 sálárì oṣù méjì ẹlòmíì.
Wọ́n ní ẹ máa lọlé.
Wọ́n ní ẹ máa lọ.
Ó lóun dòde nǹkan nú.
Kí lọ tún dédé? Ẹ bolo orí gbà. Wọ́n ti mórí. Ṣé bolo orí náà ló mú ìlòdì?
Àbí. Karamakumullah.
Wọn ò gbọ́ mọ́.
Naam.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí tó ni.
Naam.
Wọ́n lè mùsìrífì kì í ṣe mùsìrífì o.
Wọ́n ti pè kéwú.
Sin tí ò lọ́mọ lórí lè mùsìrì alẹ́ mùsìrífù àpà àpà extravaganza extravagant. Musrifu lè mùsìrífì.
Akaramakumullah. Wọ́n ti pè é nù.
Dákun tọ́jú mo fọlọ́run bẹ̀ ọ́ dákun. Tọ́ ọ bá ti ké bí bàtẹ́ ń gbá èso mọ́ mi lórí ni. Ẹ wá gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, mo fọlọ́run bẹ̀ ẹ wá gbé. Àǹtí rẹ má palẹ̀kùn mọ́ lọ́dà lóhùn káìkáì. Mú lọ, mú lọ, mú lọ, mú lọ.
ولقد آتينا لقمان الحكمة.
Àsìkò sínú tí ẹ ti tó nù.
أن اشكر لله.
Ó ti gbóòórùn pé àwọn dín kà lọ.
أن اشكر لله.
Ó yá afẹ́ kún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òní kọ sí lórí.
Bí òsùnkún ò ní mo lọlé.
Àṣẹ tí wọ́n fi mọ àpà.
Apá.
Nílé Adébáyọ̀. Bùtùlù.
Àṣẹ mẹ́ta náà tún lò náà.
Mẹ́ta ló náà.
Ṣé mo lè wí?
Náà.
Ẹni kí lè àkọ́kọ́?
Àkọ́kọ́ mbẹ́.
Ẹ dá mi lóhùn.
Àkọ́kọ́ mbẹ́.
Yasẹ́rì máa lẹ́yìn sàlàwú yóò mọ ara tí ò lè wúlò fún. Ẹni bíi kíni?
Bíi kíni?
Tó bá ti di pé róbìn tó fàìn yóò wà ní èló ní gbogbo wàrà yìí. Dasu yẹn sílẹ̀. Ẹ̀yin èèyàn ẹ jẹ nǹkan sí mi lọ́rùn.
Ẹ máa jẹ nǹkan.
Kálukú máa mú wàrà kọ̀ọ̀kan yóò máa ní mọ̀ dára tí ń bá délé.
Torí obìnrin dápá rẹ̀ ò ká.
Bàbá.
Àdágbálẹ̀ ń tipa rẹ̀ ò ká.
Tó bá délé oúnjẹ báyìí àṣà ọmọ sọ̀rọ̀ tó mú lọ́wọ́ bí ọyọ ọ̀nà oṣù.
Bẹ́ẹ̀ni.
A ní mo sanwó gbogbo lóúnjẹ yìí.
Ẹ
ẹ jẹ́ sí mi lọ́rùn.
ATM card ní.
ATM ní ó yá.
Ẹ yọ gbowó.
Ẹ yọ ọgbẹ́. Àṣé mùsùlùmí ni ọ.
Owó lélẹ̀.
Àṣé bùtùlù àṣàpà ni ọ. Àṣàyè rẹ̀ bàjẹ́. Kí a ti kà owó létọ̀ gbà.
Owó létọ̀ gbà.
Ọ sì bá yí ẹ jẹ́. Àṣé tí ń jówó ni kọ́nà síbi tí ó nítumọ̀.
Karamakumullah.
Kọ́ bá ya kí ni? Bùtùlù.
Bùtùlù. Irú èyí tá à ń ṣe yìí.
Irú èyí tá à ń ṣe yìí tí mo ti fi lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọdún tí ń bọ̀ tó Ramadan bá ti kọ̀ọ̀sẹ̀ kan gbogbo ilé kí àdúgbò.
Bẹ́ẹ̀ ni.
Competition Kùránì máa wáyé.
Wọ́n ti máa kí lọ.
A máa lo ìmọ̀. Irú òní la máa fún ọ lẹ́bùn.
Ní ọ̀sẹ̀ pò kẹ́ni pò kejì pò kẹta.
Gbogbo àwọn alásàlátù sukutukutu.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì kọ̀ọ̀kan dá ẹ̀kọ̀ọ̀kan jọ. Kí ló bá lu àlájẹ́?
Ìyá alájẹ́ ni.
Kí là fi túrun ṣe?
Ẹ karamakumullah.
Kí là wí lórí ìforí ẹni bá ṣe pò kínní ẹni tá fún mọ́kà ẹni tá fún lẹ́rọ̀.
Bẹ́ẹ̀ ni. Tá fún lẹ́rọ̀ ẹni tí ó lọ múra.
Ẹni tí ó lọ múra. Ìyá tó ṣe pò kínní ló kọ́ náwó.
Àtàfà tí ó tẹ̀lé lọ.
Ṣé ẹ rí báwọn? Wọ́n tí mò ń sọ yìí tá a lè fún ẹ promote Islam nìyẹn.
Bẹ́ẹ̀ ni táwọn máa ṣe ni.
Ọmọ tó bá sì ké Quran tó lè ké bí ìdajì nǹkan kan tó ké wẹ́ á fún ní scholarship.
Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ọ̀fẹ́.
Because àbá fún lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ yóò máa lẹ palangba káàkiri àdúgbò ni.
Gbogbo agbésàbẹ̀.
Ọmọ lọ́pọ̀lọpọ̀ rẹ ni tọ́ yóò ya wèrè.
Agbésàbẹ̀ foundation yìí.
Agbésàbẹ̀ foundation. Imam Ali Adébáyọ̀ Islamic
Foundation. Akramakumullah.
Empowerment yóò máa wáyé.
Bẹ́ẹ̀ ni.
Opó bíi 10 ká fún wa ní 20,000.
Bẹ́ẹ̀ ni.
Èló ń 200,000 owó tí ò tó fóònù lóṣù kan. Kí ló fi tí wọ́n fi ra dátà òjò bá ń lọ.
Dátà bẹ́ẹ̀ ni.
Kí sì lọ fi wo ọ fi wo àṣírí.
Àfi ẹranko tí ń wẹ̀ ní odò.
Jàmá.
Náà.
Ẹ dá mi lóhùn.
Akramakumullah.
Wọ́n yẹ libaṣu máa lẹ́yìn sàlàhù. Gbogbo aṣọ tí ò tọ́ sí ni ó máa wọ̀ ẹni bíi kíni.
Bíi kíni.
Ẹni tí ò fún ìyàwó olówó oúnjẹ ńlé yóò wá lọ máa rà ń kó nígboro. Àsápàníọ́. Ìyàwó àtọmọ lórí bíi wèrè. Wọ́n lọ kó sẹ́ 250 ságbádá. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ dùn wò? Ṣé bẹ́ẹ̀ ni ìyàwó rẹ̀ dùn wò? Charity begins at home.
Akramakumullah.
Ẹ padà lọlé ilé yín jò. Oúnjẹ àjẹkù lóde ìyàwó rẹ̀ ló máa jẹ jù. Wọn afájọ akóni lẹ́lọ́mbàgì awálé a máa jẹ́ tọmọtọmọ. Bó kan yóò wù ní ọjọ́ kejì.
Akramakumullah.
Ṣé mo lè wí kẹta?
Naam.
Ẹ ní wí toró báyìí wí. Wọ́n yà àkúlù máa lé sàlàwú. Gbogbo tí ò tọ́ sí ní òmò jẹ.
Ní òmò jẹ.
Tó bá ti di pé ó ro pọ̀. A ní ẹ fún mi lọ́ọ̀yà ń bẹ̀ yẹn. Ẹ kó gbin wá.
Ìgbín.
Yóò máa jẹ.
Wọ́n ní méjìlá 50,000.
Kẹ́lẹ́ òrùka yẹn rẹ̀ da fake life fake.
Fake.
Fake. Fake.
Gbogbo tí ò jẹ́ rí.
F-A-K-E. Fake. Fake people. Àwọn bùtùlù yóò máa jẹun tí ò tọ́ sí. Tó bá sínú tó ti sínú pẹ̀lú mẹ́mẹ́fà àtẹ̀kọ́ tí yóò tún wá lọ ọ̀tún oníṣèré. Ẹ̀fọn mi ní sèré 10,000. Ẹ dákun àwọn ìjẹsàrì.
Àbí.
Ẹ bá ń da àlùbọ́sà sí yájì yájì yájì.
Wèrè. Náà wọ́n ní dúkà.
Sọ náà wọ́n ní dúkà dúkà.
Èló gbogbo ẹ̀.
Dúkà.
Dúkà. Náà wọ́n ní dúkà.
Àṣẹ pé ó sáré gbé ọmọ kan ni o. Ó gbé ọmọ kan lẹ́yìn ìsinú náà ni o. Ní ṣe bí wèrè sí o.
Ṣeré yóò wá délé yóò lọ máa ronú.
Jẹ̀mọ́.
Naam.
Ẹ dá mi lóhùn.
Akramakumullah.
Bàtẹ́ ẹ dá ní.
Naam.
Walil gafil talatun alamat.
Tọ̀fọ́rí nù.
Àwọn tó rí wọn pé àwọn afọ́nufọ́ra àpẹẹrẹ mẹ́ta náà ní tiẹ̀ náà.
Naam.
Àkọ́kọ́ ń bẹ̀ ní kíni?
Naam.
Ẹ dáhùn.
Asáhàwù nínú oríire yóò gbàgbé ààrẹ, yóò ṣeré gbàgbé kó wọn tí ì ga. Gbogbo tí ẹ bá ti dákọ̀ rẹ gbèsè ara rẹ ò ní yá. Ẹni bíi kíni?
Náà.
Kí wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù, yóò wá lọ rẹ́ǹtì jẹnẹrétọ̀ torí ẹ̀ tí wọ́n fẹ́ gba billions tó fi lè mú pléyà ẹyọ kan tó kọ́lé gbogbo ìlú wọn. Owó tó ní lọ ju project Nàìjíríà lọ, ó ju ẹ bó lẹ́sẹ̀ máa pè Budget Nàìjíríà lọ.
Budget. Ẹni tí ń gbá bọ́ọ̀lù nìkan ṣoṣo.
Medical doctors ló gbà ní Nàìjíríà.
Gbogbo wọn ti fẹ́ sá lọ tán.
Gbogbo ti fẹ́ sá lọ tán.
Wọ́n sá jápa.
Hospital ti fèrè nísìnyí, kò sí doctor mọ́.
Wọ́n ti jápa.
Ìyá ni ètò bá jẹ́ hospital àgànná ni, kò sí irinṣẹ́ nínú ẹ̀. Ibi láti di kan fún yẹn ní oxygen kó má látẹ́gùn nínú.
Yóò máa láàgùn.
Wọ́n á kìbọ̀, yóò máa mímí túláàsì ibi tí ó kù sí.
Wọ́n panu. Òun náà yà padà lọ́nà.
Wákàtí sì ni ẹ máa fi gba owó oxygen.
Bẹ́ẹ̀ni.
Èyí dókítà ẹ múra kẹ́ mọ́ ṣòfò. Ẹ ṣọ́ra.
Ẹ ṣọ́ra.
Èyí tẹ pààyẹ́ tán ó tó.
Ó tó.
Epo ṣe máa tán máa lára rẹ̀ lórí. Ẹ ń fi iná fóònù ẹ fi ń ṣe operation.
Wọ́n wá gbàgbé abẹ́rẹ́ sínú.
Iná fóònù. Kíní kan náà kí a.
Akramakumullah.
Ẹ wá ń fi ń ṣe operation. Surgery ẹ fi ń la nǹkan. Quack doctors.
Ẹ ń fẹ̀mí ṣeré.
Wọ́n tún wá kún ọ nọ́ọ̀sì yọ̀ ní kọ́sẹ́ lọ́jọ́ mẹ́ta. Láì lásán wọ́n wá tí láti fún yẹn lómi. Wọ́n máa sí ọ lábàá tó fi kú.
Bẹ́ẹ̀ni.
Pẹ́pẹ́ pẹ́pẹ́.
Gbà gbà.
Pàpò pì.
A ní kí ni mo ní ṣe mí.
Gbogbo ara wọn máa gún.
Ẹ tún.
Máa gún ṣùṣùṣù.
Wá látẹlẹsẹ̀. Bẹ́ẹ̀ náà báńkì náà ẹ bá sọ fún wa kí wọ́n fún wa lówó wa. Akramakumullah. Èèyàn wà tó bí ẹni fẹ́ gba sàrà.
Irọ́ ni ẹ ń pa. Àwọn orí efe lè o. Ó ti ṣàgbákò ní tiẹ̀. Ẹni kí ló dé?
Náà.
Ah, Musiliudeen wọ́n lọ mọ́ nkè tàwa kọ̀ kíkẹ́ dùn á.
توقع دعاء من ليس بين دعائه وبين إله العالمين حجاب.
Akramakumullah.
توقع دعاء المظلوم إن دعاءه
Bẹ̀rù èpè ẹni tá a bò sí wọ́n bò á sí kẹ́.
Kí la fi ṣe wọ́n?
Kí la fi ṣe wọ́n?
لا يرفع فوق الصحب ثم يجاب.
Ẹni tá a bá bò sí tó bá ṣépè yóò kọjá sánmà.
Sòsé ni.
Sánmà yóò já àbò. Aboyún òróró gbà wọ́n kú síbẹ̀. Èèyàn fi ń bímọ sí báńkì. Èmi òró mi tó lè fi wẹ̀ tó lè fi mọ́. Ọlọ́run ló mọ iye ìran tí ó jìyà tó ṣe.
Bẹ́ẹ̀ni, àyàn kú sójú ọ̀nà.
Ní ní téèyàn ní, ní tó jẹ́ èèyàn tó ní ọ̀ sì rí gbà.
Ọkọ̀ ogun kò sówó tí ó fi rà á.
Ẹ lọ à bí kò sí wàhálà. Wàsáhàwù.
Akramakumullah.
Wàláhàwù. Kéèyàn fẹ́ràn eré ìbàjẹ́.
Eré ìbàjẹ́.
Òmùgọ̀ ni ẹni bíi kíni.
Náà.
Kó máa mówó láyà obìnrin. Mo ti rí ọtí pé bí n pè bí n pè. Tinú wà ńlá lábàá nípa pa ní tọdún mi. Gbà dáadáa. Ọ̀ wá ní làákàyè odidi àfa ọ̀nà jòkó ti ya alágbàdo. Ń bá a fẹ́ ná. Jòkó ti ya iye ní wa ń jẹ. Àní fún mi ń díẹ̀ sí ẹni sẹ́yìn kó ẹ̀ ti sanwó tàná ni máa kọ́ kalẹ̀ kásílẹ̀sì làwà. Tiẹ̀ bàjẹ́.
Lọ́jọ́ kó tẹ̀yìn tẹ́tẹ́.
Ìyẹn bá ń kú. Gbogbo àwọn ìyẹn ní dọ̀nkúnnu. Èèyàn ṣe gbómi àgbo lè tàgé. Ìmọ̀ dùn ẹ̀yìn náà.
Ó ti lé tiẹ̀ lọ.
Ó bí mi lójú láyé. Gbogbo obìnrin wa máa pè lóko lẹ́yìn sàbí. Ráfá àánú wa pọ́nlé mọ́ àwọn ńlá ọkọ̀ ọmọ lórí. Wọn fa alágbájá ní ọdún àyà yóò wá ta kókó bí ó ṣe lọ yí dìnnú.
Gbogbo ẹ ló mọ́ kí wọn.
Akramakumullah birahmu wa bil afiya. Àgbàyà.
Àgbàyà.
Wọn yàwó.
Jàmọ́ ẹ̀ ní kí tó ni.
Náà.
Wà ní síyà. Tá a máa fi mọ òmùgọ̀ ẹni kí tó ni.
Kí tó ní.
Ẹni tí máa gbàgbé pé mọ̀ tí ì dèèyàn, ọmọ mi mọ̀ tí ì dèèyàn, mọ̀ tí ì rọ́mọ tọ̀. Ìwọ náà wá ní kọ́ lọ má dà kọ́ lọ máa jà lẹ́yìn olóṣèlú. Ìgbà tí wọ́n wọlé tẹ̀ ẹ̀sẹ̀ pè é mọ́. Wọ́n ti débi tí wọ́n ń lọ, wọ́n ti dà yín lẹ̀ for the next 4 years ẹ̀ mọ̀ jìyà ni.
Ọ̀rọ̀ ń fọ́ gòmórí.
Tí Kọ́ńtrátì bá dé àtòrí wọn fapò ni wọ́n pè wọ́n ò ní pè wọ́n aládàá.
Níbo?
Torọ́ lè dá sọ́rọ̀ ayé àdálọ ìpín àdánà fi da títì.
Àlẹ́ yóò pa client wa o.
Ọ̀rọ̀ dọ̀rọ̀ certificate nù àti experience, wọ́n ti parí iṣẹ́ tiẹ̀ nù, use and dump.
Akramakumullah. Àfigbó.
Bí ẹ mọ́ bí gbogbo bá kún lé ọkàn ẹ̀, wọn ò lè bùn yẹn mú.
Kò ní bóyá mọ́.
Wọ́n tún wá ti lọ́wọ́ ọmọge tó ju ẹ nísìn ẹ̀yin obìnrin tẹ wà ń bí tẹ̀ mọ́nítọ̀ ọmọ yín, ẹ sọ́ra, kòbókòbó yìí bọ̀ yẹn lábẹ́. Torí àyìn obìnrin ẹ̀sẹ̀ tẹ̀ ń sẹ̀ ni pé ọmọ rẹ̀ mú fóònù wálé, iPhone kíni?
iPhone 14
Pro Max àbí?
14 ni.
Dákun, fóònù tọmọ rẹ̀ mú lọ́wọ́ bíi ìwọ yé ní ẹ̀rí ń báyìí, ẹ̀rọ oúnjẹ ẹran ọyọ́ ti délẹ̀, àgbàdo sísun.
Bẹ́sùkẹ́.
Ọ̀ ń tọmọ rẹ̀ mú wálé ń ó parí ilé yín, ọjọ́ kú ló gbà wọn.
Ìwọ yẹn kókó.
Ọkùnrin tí ò tí ì sanwó orí rẹ̀ tó wá fún ní fóònù ₦1 million.
Ah, ó ti sanwó ẹ̀mí rẹ̀.
Ó ti sanwó ẹ̀mí rẹ̀.
Ń retí jọ́jú.
Ọmọ yín wá dé, ok, ìgbàlódé o, èmi náà ń jẹun ọmọ, oúnjẹ ìdí rẹ̀ ló ń jẹun. Gbàtà bá fà á ya tán bí ya wọ, wọn wá gbé kalẹ̀ sẹ́nu ọ̀nà rẹ̀.
Wọ́n á jalẹ̀.
Bí wọn á ja ìgbà lọ́ọ́ máa faṣọ súlá tí ò ní bá mọ́.
Wọ́n ní wọ́n máa rán.
Àtẹ̀yìn ọmọ gẹ́jẹ́ wà ń bí tẹ́ gbàgbé ọjọ́ alẹ́, ẹ̀yin àrò àdògán kò sígi tí wọn ò lè tò sí yín.
Àdògán.
Anímọ̀sáhùn ọkùnrin ló máa jẹ́ kó máa jẹ́ kí lóbìnrin wá níbi anímọ̀sáhùn.
Sáhùn.
Kò mọ́ kọ sáhùn sáhùn.
Ọgbọ́dọ̀ sáhùn.
Sáhùn sáhùn ọ̀sẹ̀ ní sáhùn ọ̀sáhùn àyà ìmọ̀dì wọ́n fà á.
Ọ̀
Bàrà àdì rẹ̀ á máa gbà sí é ni gbadigbadi ìdí ọ̀fẹ́ ifá yìí.
Akramakumullah. Ah ah.
Wọn ò gbọ́ mọ́ o.
Ramadan ń dùn báyìí. Èyí dàbí náwẹ̀ láyà ìdá.
Àyí ìdá. Ẹ̀yin obìnrin ẹ̀ sì dá mi lóhùn ńgbà mo yà lọ́mọ ìjáde kọ́ ẹ má gbàgbé ọmọ yín bìnrin ẹ mọ́nítọ̀ wọn.
Ọmọ kéékèèké. Ọmọ 14.
Ìyá wa ẹjọ́ ń tẹ lórí wọn pé wọ́n má sìkò tọ́mọ kọ̀ọ̀kan ṣe nǹkan oṣù, wọ́n ti fi èédú kọ́ sẹ́yìn ẹ̀yìn ilẹ̀kùn, wọ́n máàkì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe tòṣù yìí nù, tó bá dosù náà ni wá ní àyè ojú rẹ̀ ń funfun.
Ojú rẹ̀ ń funfun.
Wọ́n mọ̀ bó lóyún ọjọ́ kan wọ́n mọ̀ tọmọ fi tóbi ń jẹ mọ̀mọ́ orí bẹ́ẹ̀dì tọkọ tí ń gùn ìní àlè tí ń gun ọmọ yìí.
Ẹ bá yẹ tẹ́ ẹ ké sí mi.
Ẹ ké sí wá dòkó ń ta àlè wa ń lọ ọmọ rẹ nù yàrá ṣégbé tí ń ké sára òní ọ́ ni.
Ọkọ mi máa ṣe díẹ̀ díẹ̀ tó bá dijọ́ mi.
Kí ni ń jẹ bá a èwo ló wá sọ.
Ó fẹ́ bá yí ọmọ rẹ jẹ́.
Ìyá wèrè nù tó wọ́n ti ń dà níbẹ̀ àsáyìn ń ṣe wèrè, ọlọ́mọ ṣe yín ní wèrè.
Àmín. Mójútó ọmọ.
Jẹ̀mọ́.
Náà.
Ẹ̀ dá mi lóhùn.
Ẹ faramọ́ púpọ̀.
Mo fara mọ́ yàbí.
Bẹ́ẹ̀ni, ẹ faramọ́ púpọ̀.
Ilé ọ̀rẹ́ mi mo wà ní.
Bẹ́ẹ̀ni, dókítọ̀.
Ilé ọ̀rẹ́ mi mo wà. Ṣé olùkọ́ tó wá sọ̀rọ̀ kan?
Naam.
Ẹ jẹ́ mo fẹ́ jọ́ǹpù díẹ̀.
Akramakumullah.
Ó wá ń sọ fún ọmọ rẹ tó bí. Ó ní yá bunayya. Kún abdan lil akhyari. Wala takun walada lil ashirari.
Akramakumullah. Akramakumullah.
Bàbá ní pópó. Amòfin àgbà. Ẹ jòkó. Ó ní wàá máa mi kún abdan lil akhyari.
Akhyari.
Bọ́ọ̀sì lè wo dàgbà tó lọ́jọ́ orí lọ sẹ́rú fẹ́ni tó bá ti jù ọ́ lọ. Àwọn ẹni ẹ̀sà lọ sáàbù lábẹ́ wọn kí wọ́n pọ̀ sí ọlá. Kí wọ́n mú ọ délẹ̀ lérí. Ọ̀káre. Kí wọ́n faná sí ọlá. Kí wọ́n mú ọ dé di transformer kí wọ́n tàn lé rẹ. Lọ dírọ́pù gbéraga. Kún abdan lil akhyar. Lọ sẹ́rú fẹ́ni tó bá ti dẹni ẹ̀sà. Lọ sẹ́rú lábẹ́ wọn.
Sọ̀kalẹ̀ fún wọn.
Sọ̀kalẹ̀. Kí ni ń gùn ọ́ pẹ̀lú òsì?
Ibi lábẹ́ gators.
Ọlọ́ọ̀ lè tẹ̀lé èèyàn ká ọba lòdì ńjọ́ kan báyìí, ọgbẹ́ apẹ́ ẹran kan lọlé, ọtún pín 10,000. Àwọn ni wọ́n ń lò ràwọ̀ rẹ, dákun tọ́jọ́ ti ń lo nǹkan rẹ, ǹjọ́ orí wà so.
Ó tún lọ gan, wọ́n fún lẹ́wà abọ́ mẹ́rin.
Dára kùn sẹ́yìn ẹ̀ ní jẹ́ fún àwẹ̀ mẹ́rin. Wọ́n tún pín láti tún kọ́ ọkọ̀ rẹ lẹ̀ bọ̀ sí ilé.
Àbí?
Wọ́n ní gbé lẹ́yìn ilẹ̀kùn. Àwọn discourage ẹ. Ẹni tí ò ní kọ́ kù lábẹ́ ẹni tí ń tọ́jú rẹ, kí ló gbé kalẹ̀ tó fi dípò rẹ̀?
Ẹni
Ẹni tí ò ní kémi ó fi iṣẹ́ yìí lẹ̀ nísìn, kí ló fún mi tójú yìí lọ?
Àbí? Yóò máa yín mú lórí irọ́.
Kéèyàn ó jẹ́ ìrù erin, ó yá torí eku lọ.
Akramakumullah.
Mélòó lè ku tó tún lò lórí?
Wọ́n fọjú orí lẹ̀.
Wọ́n fọjú orí lẹ̀ pẹ̀lú ìgbéraga. Ṣé tẹ̀sí ni? Èmi ni máa mú eré títì, ayé rẹ̀ bàjẹ́ bọ́ ti sọ.
Nígbà tí ń ṣiṣẹ́ lọ́kẹ́ bisikíìtì.
Ee, mo wà Tí ń lo ọkọ̀ kan tí máa yọ bátìrì rẹ̀ pamọ́ lára àárọ̀ báyìí.
Èyí lọ wá ń sọ.
Sẹ́yìn ni wọ́n wá ń sọ. Ọ̀fìtàn orí ibú lẹ̀, ìwọ tí kádàrá takò.
Akramakumullah.
Lẹ̀kún mú ọ lọ.
Alọ́lọ́ ló ń dé.
Ojú sánmọ̀ funfun fún ọ. Ọjà tó yà bílí fati ọdọọdún ní máa pààrọ̀ mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó gbójúlé. Ọ sọ jù bá ń lọ ni. Ẹ tẹ wàá ń bí tọ́jú orí jọ lójú ní bá sọ̀rọ̀. Ẹ lọ tẹkùnù bá. Kẹ́lẹ́ bá mú kọ́ ayọ̀. Kẹfì mọ́ẹ́mọ́ mú. Àti mílìkì tó kí.
Ẹ máa mú kọ́. Aminu, ẹ máa mú kọ́.
Ẹ máa mú kọ́. Jama, mo fẹ́ sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí ló tún sọ?
Náà.
Ẹ dá mi lóhùn.
Náà.
Ó ní wọ́n ọmọ mi. Ó ní wọ́n ọmọ mi. Ó ní wàhazon lisana kàmá tàhazunu kàmá tàhàzú z z kàmá tàhazunu malak.
Akramakumullah. Akramakumullah.
Ó ní sọ ahọ́n rẹ.
Sọ.
Gẹ́gẹ́ bọ́ọ̀ ṣe ń sọ owó rẹ tó ọ̀fẹ́ kó sọnù. Sọ àwọn rẹ kó má bàa kó bá ọ.
Kó má kó bẹ́ẹ̀.
Ahọ́n rẹ ní kìnìún rẹ tó bá túlẹ̀ náà ni ó padà pa ọgbà lọ́ọ̀ mi.
Akramakumullah.
Àwẹ̀ ti gbó.
Akramakumullah.
You see? Ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ ní lónìí.
Ìyá wa Mọ́kúdé, ìyá wa Ìjayà.
Ìyá wa Ìjayà. Ẹ ní parẹ́.
Àmín.
Musliudeen bá ń jásí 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 mo fi lọ.
وللخير أهل يعرفون بهديهم.
Ìyá wa Khadija.
Ìwọ mi lè pè alọ́ la báyọ̀ kí n sọ wá sí ọgbọ̀n.
Khadijatul Kubra.
إذا
Má fi wéra wọn, ó jura wọn lọ o.
Bẹ́ẹ̀ni.
اجتمعت عند الخطوب المجامع.
Àṣélẹ̀ ni o. Àṣélẹ̀ ni o.
Òfin mi ò kọjá wá sí 30 minutes.
Àjọ ń káàkiri ayé ni o.
Ṣùgbọ́n mo dá kọjá lónìí.
Bẹ́ẹ̀ni.
Torí olólùfẹ́ mi tààrà.
وللخير أهل
Àwọn tá a jọ káàkiri ayé.
يعرفون بهديهم.
Mi bá sì dé Kánò lónìí, elder brother wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ lẹ́yìn wọn èlò senior brother. Senior ẹnu iṣẹ́ ló wà. Inú ilé elder náà máa lò, my elder brother, my younger brother.
Akramakumullah.
وللخير أهل
Doctor.
يعرفون بهديهم.
Kò sí my junior brother, èmbó tó wọ́ ni. My younger brother, my elder brother. Senior ẹnu iṣẹ́ yẹn tí lò, wọ́n yìí lò nílé.
Akramakumullah.
Ẹ lọ gbọ̀n wo eyín bẹ́ẹ̀ ṣe bá a nù. Èmi wáwèé ká. Èmbó tí n bá lò wọ́n fún mi nísìnyí ni. Tí n bá sọ sọ́yìn yóò máa padà láàyè rẹ̀.
Má sọ èbó.
إذا اجتمعت عند الخطوب المجامع. إذا اجتمعت عند الخطوب المجامع.
Dókítà mi ń gbà.
Akramakumullah.
Ẹ̀ tó wá ló ń kàwé, ó ní mo fẹ́ stroke jáde.
Ah.
Mo rọ stroke.
Ah, má rọ lẹ́sẹ̀.
Ó fẹ́ stroll ni kì í ṣe kó o fẹ́ stroke. Bọ́ bá stroke wọ́n tí ọ̀ ń kẹ̀kẹ́. Mo lọ wí.
Ó ní fọ̀gánáísà.
Ó ní fọ ó ní fọgá.
وللخير
Fọ̀gánáísà.
Ọgbà èmbónú Yorùbá nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbàgbé ẹ ń fojú pé àwọn oní òkàwé.
Ó ní stúdù.
Ẹni tí wàá kọ́ wa ní nǹkan. Tanzilu alimu yóò sọ̀kalẹ̀ wá sọ fún mi ni. Tó bá sọ tó ti bá ti lè gbà ń báyìí, ó tún la ayé rẹ̀ nù.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Kódà nù tí Ọlọ́run máa ṣe, tí n bá dé lu mi, ń sì máa ṣèdè wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà ní èsì, wọ́n ní èsì.
Èsì.
Tèmi kọ́ mọ̀, àwọn tó bí a ti dá sí.
Ah. Bàbá ẹ náà gbìyànjú.
Tó.
وللخير أهل يعرفون بهديهم.
إذا اجتمعت عند الخطوب المجامع.
Jàmáà, mo fẹ́ máa lọ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, fẹ́ ṣàdúrà.
Ìwọ wo lọ wà ń bì tọkọ rẹ ti kú tọ́ọ̀sì rì má rì àbọ̀ tọ́ jókòó?
Tọ́ jókòó.
Lọ́kọ mọ́.
Tọ́ lọ́kọ.
Mọ́ ti jú o.
Àwọn èèyàn mọ́kọ rẹ o.
Nàró ni ní ọ jáde.
Kọ́mọ̀ ló ti kú.
Dábàá ẹlọ́kọ rẹ ti kú, mọ̀jẹ̀ òkú kí ló tó mọ̀.
Ara ilé ọkọ rẹ bẹ́ẹ̀ bí o.
Ìyá kan ti nàró lọ́kàn.
Sáárì ìwọ nìkan. Ta tún ni? Ó di méjì. Ta tún ni? Ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Ta tún ni? Mẹ́ta péré la rí àbí?
Naam.
Opó mẹ́ta tí wọ́n Tí wọ́n lọ́kọ.
Opó mẹ́ta àbí?
Bẹ́ẹ̀ni.
Opó gidi mẹ́ta àbí? Tí n bá ti délé ń sìn ẹni kí wọ́n dúró ayé tẹ̀sílẹ̀ mi àlè yìí ń fọn ní ráìsì àpò kan.
Allahu Akbar.
Ọkọ̀ àfidásí foundation yìí.
Mo fi bẹ̀rẹ̀ Islamic Foundation yìí bó lọ wí jèrè.
Foundation yìí.
وللخير أهل يعرفون بهديهم.
Ó ti dá a báwọn foundation ni.
إذا اجتمعت.
Àtẹ̀sílẹ̀ mi àlè n ta fẹ́ máa ṣe bí lọ́dọọdún ni mo demonstrate yẹn o.
Tá a fẹ́ máa ṣe ń bí náà. Bẹ́ẹ̀.
Mo ni mo demonstrate yẹn rí o.
Ọkọ mi ó ti lọ àjùlé ọ̀run, tẹlomi lọ àjùlé ayé.
وللشر أهل.
Alhaji wa Taslim Ali doctor, wọ́n láwọn fi 5,000 naira sí owó náà.
Àwọn fi kún owó àwọn opó tó wà ní àhẹ́.
يعرفون بشكلهم.
Lókọ̀ bá wa Ali Adébáyọ̀ láfi ṣe àti ìyàwó wọn àtàn ìyàwó wọn.
Ìmáàmù Ali, Ìmáàmù Ali. Bẹ́ẹ̀ni. Ìyàwó Sarat, Allahu Akbar.
Ìyàwó wọn àgbà, màmá àgbà tẹ rí o. Nígbà tá a ní primary school wọ́n tá ń jẹ́ fún wa.
Allahu Akbar. Karamakumullah.
Abẹ̀wọ̀ Ọlọ́run ni.
Abẹ́ọ́.
Àjẹsí mi Ali tàbá tún wá ara àwọn anímọ̀ ní tó tó wà ń bì.
Tó wà ń bí.
Ẹ̀fihàn kún wa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kí wọ́n dúró ní wọ́n wá ti kọ́ ọ̀la lọ́ ọ̀la lọ́ wá sí kí ọ̀ lè rí gbà mọ́.
Ẹ̀yin opó yìí ẹ dúró.
Dúró kí wọ́n já ní ìsìn nírọ̀lẹ́ kọ́ gba tiẹ̀.
Èmi náà fún yín búrẹ́dì méjì méjì.
Allahu Akbar.
Sanu mi búrọ́dì.
وللخير أهل يعرفون بهديهم.
Àjẹsí mi Ali àti inaugurate ẹ̀ àfi lọ́lẹ́nu.
A fi lọ́lẹ̀ nù, a ti bẹ̀rẹ̀ nu.
Abẹ̀rẹ̀ nu.
A bẹ̀rẹ̀ nu.
Gbà tó bá di next year pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn committee of friends gbogbo èèyàn á ti wá kó ẹ̀bùn jọ tí ó pọ̀.
A dá sí i.
Á dá sí i, ẹ pé á dá sí i.
Bẹ́ẹ̀ni.
Agbọ́gbà tá a ti ní ìgbà tá a wá ní tán kọ́.
Àwọn ìyá súnà náà wọ́n máa múra.
Gbogbo ìyá súnà gbogbo yín náà múra sọ́rọ́ ẹ̀sìn tó rábìnrin tá mọ́ o.
Bẹ́ẹ̀ni. Karamakumullah.
Ẹ mọ́ rò pé bíi tòní tí wọ́n gbà lọ́fẹ̀ẹ́ ni o.
Ajá Latifa nù.
Wọ́n sì bínú pọkọ rẹ kó tó dọdún tí ń bọ̀ o.
Àwọn ìyá súnà.
Wọ́n pe àwọn òun opó ni wọ́n ń gba nǹkan bọ̀.
Bẹ́ẹ̀ni. Ajá Latifa ọmọ tó dáa láà. Àwọn ìyá súnà.
Ó dà.
Àwọn ìyá súnà.
Ó ní ìyá súnà.
Bẹ́ẹ̀ni.
Wọn ò wá ní.
Wọ́n wà lójú àgbò.
Ajá Latifa.
Ẹ ọmọ tó dáa.
Allah. Ẹ jòkó, ẹ lálùbáríkà.
Akramakumullah.
Bí a ṣe ṣe mọ́ nírọ̀lẹ́ yìí ni.
Ee.
Allah.